It's all about making your viewing experience top-notch. You can now upgrade your video quality settings for sharper and more vibrant visuals. Click on Settings, select Quality, select Advance, and click on the highest quality. Happy viewing on Yorubaplus TV.
Àwọn ọkùnrin yìí, ojú lásán ò ṣe é bá wọn lò.
Inú ilé mi, ò ń mọtí, ò ń fa sìgá, yóò ní gbogbo pálapàla ìbẹ̀rẹ̀.
Ọjọ́ tí o ti lu ìlú àpàlà ní pálapàla ti bẹ̀rẹ̀.
Kí ni gbogbo eléyìí tó tó lẹ́yìn?
Ọ̀rẹ́ mi sọ fún mi pé gbogbo àwọn kan ta ní láti spice up marriage wa.
Èmi àtẹ̀kọ́.
Bébí ò kí ń lá mi, tó bá lá mi mo máa lá ẹ. Kó gbé mi débẹ̀.
Ìyàwó tó fẹ́ nílé, you guys are legally married, o kì í satisfy ẹ̀. And you are complaining. Ṣé bí tí wọ́n bá lápìlẹ̀ tó máa gbẹ́nu sí mic tiẹ̀ ni?
Ṣé tó yín sómi wọ́n rí mi lára?
Come on, stop it.
Sórí tó máa ṣe ń gbé wá ní gbígbóná báyìí, ìwọ náà máa dá padà fún wọn.
Ṣé o mọ̀ pé ọ̀rọ̀ lèèyàn máa ń sọ ńgbà mi tó máa ń jẹ́ kéèyàn yọ idà lápò ni? Ṣọ́dẹ̀ nìyẹn ni.
Tó bẹ́ẹ̀ ni, tó bá ṣe wèrèwèrè máa ṣe sáàtì.
Malik máa gbà tó bá padà wá sí inú ilé yìí, ilé agbódọ́mọ èmi àti ẹ̀.
Ilé gan ò tí ì gbóná, Malik kò dúró sílé. So tó bá tún wá jàjà wá, tẹ bá rí inú ilé, ẹ máa jẹ́ kí ilé yẹn gbóná mọ́ lára.
Ìwọ fẹ́ fẹ́yàwó lé mi, tó bá dán wá dán tán, òkú méjì máa bá Ọlọ́run nílé.
Ó kàn fi yẹn gbé ẹ mọ́ra ni, ó ṣe máa fẹ́yàwó mi. Ó ti dọ́ọ̀lù ẹ̀ báyẹn, bó ṣe sọ báyẹn, ó máa gbé pàtí fún straight.
Gbé pàtí fọkàn.
Tó kọjá àbáwí rẹ̀.
Abdulmalik, irun tí wọ́n ṣe rà ní ₦3 million.
Wọ́n ṣiṣẹ́ ₦3 million rí.
Irú dáadáa wo lélẹ̀? Sun wíìgì náà. Àbí kí n lè gbálẹ̀ wọn lọ, kí n lọ hádùn mọ́ wèrè yẹn bẹ́ẹ̀.
Malik, ṣé kìí ṣe wípé o ti ṣe ọjà rà báyìí? Ara lè lu màmú lámòdì, wèrè lára ta máa pè é.
Malik, kò ń ṣe inú ilé yìí ni mo ti sun oúnjẹ fún ẹ tó bá sọ pé ò jẹ. Yes, ó máa jẹ́ oúnjẹ yìí ni.
Jẹ́ kó máa yẹ ní gbogbo ìgbà, wá máa kí nílọ̀ fún pé sẹ́ ọ̀gbẹ́ni, anytime tí n bá ti dáná fún ẹ, o gbọ́dọ̀ máa jẹ́ ni. Jimmy, Jimmy padà wá bẹ̀.
Wo èmi kan ṣíṣe wà lórí mi, ó yá orí mi ti gbálẹ̀ báyìí, ó yá orí mi ti gbálẹ̀ báyìí.
Mo ṣàtúbà gbọ́, orí tèmi ti sọ sí.
Ó yá orí mi ti gbálẹ̀ báyìí.
Orí tèmi ti sọ sí.
Ó yá fún mi jà. Fún mi jà sẹ́.
Wàhálà àti ọ̀pọ̀lọpọ̀ iṣẹ́ òun ló ṣe kó tó di pé márùjì mi gúnrégé láì.
Ìlú gángan láyé, ó kọ wájú sẹ́nìkan, ẹ̀yìn ló kọ sẹ́lómi.
Ẹ bá fún mi ní 1 billion, even 1 trillion, I'm sorry, I can't live in.
Mo tiẹ̀ láìka àbúrò rẹ̀.
Àwọn dáadáa ni.
Combination òun àtòsí wọ́n bára wọn mu.
Bí ìròyìn ṣe rí rèé, àṣẹ tálákà.
Àwọn olórí burúkú tó gbà sílé, wọ́n ń disturb privacy wa. Tó lè mọ̀ pé young couples ni wá tà sí lọ́mọ.
Àbí ńgbà tó lówó bá ń sọ̀rọ̀ tí tálíkà ló ń láìdíà ní láìdíà wèrè, ẹni tí ò lówó lẹ́nu rẹ̀ ò tọ́rọ̀.
Toró sí òmọ̀ràn ni tó sì bá mọ̀ràn ni kò ní yá ilé ìyá rẹ̀.
Orí burúkú ò jẹ́ tiẹ̀.
Ìdàkútọ̀ fẹ́ lọ gbé fa. Ṣé wàá òkè? Alábàárù ló wọ ẹlẹ́dàá ẹ̀, sórí kó ṣépè fún ẹ àbí wọ́n lè gbé dẹ̀ ń jà.
Ilé ayé.
Daddy ńkọ́? Daddy mi wà nílé. Mummy ẹ̀ náà ńkọ́?
Ní ìsìn ọmọ tó ránṣẹ́, ó ti dákú o, tọ́mọ bá fi lè dákẹ́.
Orí wa ti takò wa o.
Mo ṣiṣẹ́ títí kí n lè jàre iṣẹ́ lọ́run. Má gbàgbé mi sínú iṣẹ́ yìí.
Ṣé gbádùn ṣá? Ó dì mí láṣọ mú o. Ó dì mí láṣọ mú. Tó bá tún sọ̀rọ̀ again. Ní ṣọ́ọ̀pù mọ́mí mi. Ìgbà tó jẹ́ ṣọ́ọ̀pù mọ́mí ẹ̀. Ẹrú wa ló máa jẹ́. Ta ni ẹrú yín?
Ó ṣàwáwí.
Ọ̀pá ṣetán tí ó kú lákàtà ẹ̀.
Àbúrò gbọ́dọ̀ kú o, kó mi máa tẹ̀yìn wọ̀gbìn mi lẹ́nu.
Inú àgàngàn tẹ́ ẹ fẹ́ lọ yìí.
Mo bẹ̀rù.
Mo ní kẹ́ni kádé wá rí, ó ṣe pàtàkì ká ṣe àwọn àdúrà yìí.
Wò wípé kádé kú ká sí ká mọ ibi tá a sín sí báyìí. Ó pè ó better ju bá ṣe ń wá káàkiri lọ.
Wọ́n á dì sí tẹ́ wá sí wa pé ẹ̀gbọ́n tí ẹjọ́
Tí ẹ bá ṣe pórí àwọn ẹbí tí ń ti bù. Ṣé Adé ń ṣiṣẹ́ lẹ́mbàsì?
Àbí o.
Má wí nǹkan kan torí tó o fẹ́ wí tètè ò tí ì gbogbo ayé mi.
Ẹ dákun, ìyàtọ̀ wo ní bẹ́ẹ̀ nínú ayé mi?
Lẹ́nu rẹ̀.
Bẹ́ẹ̀ni.
Ọ̀pá òkò ọ̀pá àlápá nínú ilé ayé rẹ̀.
Ẹ dákun, ipa wo lọ̀pá là o?
Ọ̀pá mi.
Yẹ́ẹ̀! Ọlẹ́!
Ta lọ̀pá kàn ní olóhùn? Ọ̀pá wálé ni o. Ọ̀pá ò ní bá lé.
Dandan, dandan, dandan lówó láyé. Dandan, dandan, dandan lówó. Dandan, dandan, dandan lówó láyé. Dandan, dandan, dandan lówó. Kí ló dálẹ̀? Ayé ò lè tó yẹ o. Kí ló dálẹ̀? Ayé ò lè tó yẹ o. Ẹ kì í ṣáàjì lówó. Ọdún kan, ọdún kan, ọdún kan, ọdún kan, ọdún kan, ọdún kan, ọdún kan. Kì í ṣáàjì lówó. Ọdún kan, ọdún kan, kan kan.
MSP on the mix, baby.
Ṣèbí rírú ẹbọ àgbèlìyàn, àìrú rẹ̀ ìmọ̀ máa ní. Ṣé pọ́lí tó bá máa jẹ kókó, ó dákòtò àṣìdànù. Ẹ wá wẹni tán ní kó ṣe tó, tẹ́lẹ̀ òun ò lè ṣe tó tó tó. Money, money, money nílé ayé.
Ọ̀gá mi sir, ẹ ní àlejò wọ́n béèrè.
Àlejò. Jókòó, jókòó, jókòó. Àlejò ńlá mo gbà yìí o. Báwo ni ọ̀rẹ́ mi ń kọ́?
Ó wà sir. Ẹ mà, kí ni ẹ fẹ́ jẹ, kí lẹ fẹ́ mu?
Mo wà okay for now.
Ẹ ṣọ́.
Ṣoṣo ẹ̀ pò wà òkè. Ilé nílé, anything tó bá fẹ́, anything at all.
Mo wà okay.
Okay.
Ẹ bá padà ronú pé ẹ fẹ́ jẹ anything, ẹ lè pè mí.
Báwo? Ṣé Yẹmí ò mọ̀ pé ò ń bọ̀ mi ṣá?
Mi ò sọ fún un.
Oh, okay. Kò sí problem. Ẹ́ wọ́n mọ̀ tó dáa tó báyìí. Ó ti fine already o. Owó nìkan ló kù. Owó ni. Ṣé tó ìwà ìjẹ́ sọ fún ẹ? Tọ́lọ́run bá ń dá àwọn èèyàn lọ́jọ́ kan, ó fi odindi ọjọ́ 7 ló fi dá ẹ. Nítorí ó rẹwà tó pọ̀ jù. Kí ló dé?
Ẹ ṣé sir.
Ẹ́ Chelsea ò bad àti Barca ẹ̀ gan-an ọdẹ àká ni. Má worry o, má fọ́ o, mo wà pẹ̀lú ẹ. Owó ń ṣe problem. Owó yẹn náà ló ní dàbí.
Bẹ́ẹ̀ ni sir.
Wọ́n máa worry. Mi ti sọ fún ẹ pé sórí owó gbàgbé òṣì àti ìyà yẹn mọ́gbẹ́, owó wà nílẹ̀. Whatever tó bá need, ṣáà pè mí, máa fún ẹ. Ká tó débẹ̀ yẹn náà, kọ́kọ́ fún mi láǹzà ẹ̀ náà, kí kọ́kọ́ fi ẹ́ lọ́kàn balẹ̀. But one condition, àárín mi àti ẹ lọ́wọ́.
Okay, sir. 000.
Oh. Ó yá.
000. 88.
000.
88. 55.
000. 88.
55.
55.
881.
881.
GT.
GTB Bank. Gbà yìí. Wọlé wọ̀.
Yé!
Jẹ́ àkọ́kọ́ bẹ̀rẹ̀ láti bẹ̀rẹ̀ náà. Ó ní ìdí ẹ̀ àkúnlẹ̀. Ọmọ tó da ní ẹ̀ náà. Ó get. Wọ́n ní owó ń bẹ̀. Wo ti wà ń bẹ̀.
Ẹ ṣé sà.
Ó ti rí.
Bẹ́ẹ̀ni.
Mo ti sọ fún ẹ. Owó ń ṣe problem at all. So get. Anything tó bá ti fẹ́, ṣáà pè mí. Ọlọ́run ti dá ẹ, ó ti lẹ́wà rẹ̀, ó ti fine. Owó ló kù. Ṣé o ní cash mẹ́rin?
No, but tí n bá lọ sí máa lo POS, máa lo card mi.
Má sọ̀rọ̀ POS, POS kẹ̀. O ṣe máa lọ máa dúró sábẹ́ umbrella àwọn yẹn, o fẹ́ máa tẹ fóònù ńbẹ̀. Ẹ fún POS, fún cash. Rẹ̀ mo ní cash kékeré kan lókè. Jẹ́ fún ẹ cash. Ìyẹn ló kéré jù.
Olówó igbó tí ṣílẹ̀kùn fólè o, ṣebí ìfẹ́ ń dàfẹ́ ní kọ̀ọ̀kan nígboro ayé o. Lè yí tẹ́ àìtẹ́ lọ.
Ìwọ máa wọ̀ rí
Smiley Dandan, dandan, dandan lówó láyé. Dandan, dandan, dandan lówó. Dandan, dandan, dandan lówó láyé. Dandan, dandan, dandan lówó. Kí ló dálẹ̀? Ayé ò lè tó yẹ o. Kí ló dálẹ̀? Ayé ò lè tó yẹ o. Kí n ṣáàtì lówó.
Lúrú dẹ̀dẹ̀, lúrú dẹ̀dẹ̀. Owó mo pàpàpà súpé báyìí kò jẹ́ kó máa wà without no cash now. Ṣé owó tí mo fún ẹ lẹ́ẹ̀kan yẹn tó mo transfer sí ṣó wà okay?
Ah, mo wọ okay, sir.
Ìyẹn but okay, ní sọ̀rọ̀, ní sọ̀rọ̀. Excuse me. Ẹ bí a kò tẹ̀ tó gba àwọn cash yìí. Yes, a lot of them. Yeah, it's all yours.
Ẹ ṣé gan, sir.
Ṣó ní sùúrù, ní sùúrù. Máa tún ẹ ṣe, wọ́n máa worry. Kó lè bá mọ̀ ẹ́ pé owó ìṣe problem lọ́dọ̀. You get? Máa tọ́jú everything, máa wà okay. Gbálẹ̀ sí, gbálẹ̀ sí. No, má worry, o ní láti dúpẹ́. O ní eléyìí kéré gan náà. Fi mọ́ yẹn tí mo fún ẹ tó wà lákàntẹ̀ yẹn. O get?
Ẹ ṣé. Ẹ ṣé gan, mo dúpẹ́.
Yeah, wà pa. All right.
Thank you so much, sir.
Ah, ó ti fẹ́ máa lọ.
Bẹ́ẹ̀ni.
Jẹ́ sáré sọ kọ́kọ́ fún ẹ.
Ah.
Oh, mo ti understand. Ó ti yẹ. But máa fọ̀ mọ́ wa pẹ̀lú ẹ̀. Ó ti yẹ. Ọ̀yà máa rí ẹ later. You get? All right.
Excuse me, sir. Okay.
Okay. All right, kò sí problem.
Mo ti gbọ́.
Ti yẹ, mo ti yẹ. Mi ò jọ fún mi ní 1 minute. Ó yẹ, ó yẹ.
Everybody listen now, okay? You get the joke wey I like. It's too fun. I tell her say I want to take her out. She said she don't mind. They tell her say I want to take her out. She said she don't mind. Better money, better money, better money, better money, better money, better money, better money. Shake baby. Down, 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 down. Everybody want to listen up right about now. Come on. What? Hey, whoa, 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 whoa. We are in the show to the building, ladies and gentlemen. Give it this, give it this. Tinubu to our now. Everybody want to let's get it.
Vero Money. Ladies and gentlemen, we just get it started right now. They tell you what's over, baby. I see two black bottles. I see one brother Mateo. I see one champagne in the building coming up tonight. Vero, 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 Vero. Vero Money. If you don't see, your man go get see. Vero na your mates. Well, DJ Tony K, let's vibe, let's vibe, let's go, baby. What?
Amapiano, piano, the big vibe, you tell them no.
Yeah, yeah, what?
Steadily, steadily, steadily.
Come on. I, pray.
Amapiano, piano, the big vibe, you tell them no.
Get to the moon, get to the moon, get to the moon, get to the moon.
You see me coming and they shout hallelujah. Every day you be hallelujah.
Overseas that one chopping like suya.
Oh, I no give nobody through ya. So crazy, oh, crazy, oh, they dance like
Crazy, crazy, yeah, I don't like niggas when they don't get money and they like to be carry to the up. I don't like niggas when they don't get money and they like to be carry to the up. But you know, what you now what? Hey, DJ, DJ, money you don't get, pocket you don't dey. I the one that they call you boss. Money you don't get, pocket you don't dey. I the one that they call you boss, my brother. Eh? You are broke and proud. How can you be broke and proud? Yeah, you are broke and proud. Yeah, how can you be broke and proud? Yeah, now, yeah, Las Vegas, CEO, Las Vegas, CEO, Las Vegas, CEO, Las Vegas, CEO, Alashe, Las Vegas, Alashe, Las Vegas. You get to the moon, get to the moon, get to the moon. Everybody, let's go. Everybody, let's go. Where my money, baby? Show me, show me. Ah, Venom, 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 Venom. Tell me, show me what about now, ladies and gentlemen, that we also. Ego, come on here. Get to the moon, get to the moon, get to the moon, man. Let's start to you. Look at it, huh? Bye. Oh, you're not, come on. What, unconditional.
No, Kíkẹ́, ṣé nǹkan tẹ́ ṣe lánàá yẹn lè dàṣà? No, lójú ara ẹ, ayé ni wà tí àwọn babes ẹ, ayé lẹ ṣe lánàá yẹn àbí? Ẹ mo mú ẹ lọ bá Veron, ìwọ àtọwọn babes ẹlẹ́ṣẹ̀ ṣoṣooṣo yẹn, ẹ wá lọ sí club lánàá. Kò ṣe pé o pè mí pé ọ̀rẹ́ mi o máa bọ̀ o, ọ̀n bó káàdì bí o, kí wọn náà wá bó tiẹ̀, kó wá gba tiẹ̀, ẹ wá lọ ń dá jayé, má worry.
Ẹ bọ̀ dúró ná. Èwo ni kò fún wa lóúnjẹ kó o tún fògùn yàgbẹ́ tì?
Ògùn yàgbẹ́ pa ẹ́ síbẹ̀.
Ó pàwọ́ náà.
Ògùn yàgbẹ́ pa ẹ́ síbẹ̀.
Ẹ bọ̀ dúró ná, kí ló tara wa ń kun ẹ? Ṣé bẹ́ẹ̀ gbọ́n ẹ̀ níwà àti ẹ̀jọ́ ń ṣe pàrọ̀ lẹ́jọ́ wà lórí ọwọ́? Kí wàá tún ní ti Veron tó tún wá ranjú? Ó ti fún wa ní bọ̀bọ̀ èkó lẹ̀ gbójú náà.
Ẹ̀gbọ́n wèrè wo ṣàgbẹ̀ lójú yòyò yẹn, ìyẹn tí ò sòwò lọ́wọ́ ẹ̀, ìyẹn lèmi fẹ́ jókòó sí. Ṣebí mo kò fi wọ́n gẹ̀rẹ́sì síbẹ̀ ni? Mo fi wọ́n àtọwọ́ mọ́ṣẹ́ gẹ̀rẹ́sì síbẹ̀ ni náà. Fẹ́rẹ̀ gbogbo ní tájẹ̀tì mi náà. Fẹ́rẹ̀ gbogbo ní tájẹ̀tì mi mẹ́n. Ẹ náà.
So àwa jọ agbọ́mọjú lọmọ mojú àbí? Káwa jẹ́ figure head kábẹ́ máa ṣọ́ Veron. Wo pẹ̀lẹ́ ọ̀rẹ́ ká má parọ́ lọ lánàá Veron bó card. Ah, ó bó card tó bá wà bẹ́ẹ̀ lánàá.
Alájẹsẹ ni ẹ. Alájẹsẹ èèyàn burúkú olè dẹ̀ ni ẹ. Torí bóyá pọ́n ròrò yìí mo mọ̀ pé ẹ Veron máa ti ràn mọ́ ẹ lójú, ìyẹn á ti fún ẹ bí 1 million àbí. Má worry o, má worry Kíkẹ́, wàláhì ẹ̀ ní rí mọ́. Ṣé nítorí pé ẹ̀sìn rí, ẹ̀sìn rí nínú ẹ̀ ṣe ń dùn ló ń gbọ́ pẹ́pẹ́pẹ́. Mo rí gbogbo snap ẹ̀, mo rí gbogbo snap ẹ̀, mo rí bóyá fún àtọwọ́ bèbè, mo rí bóyá bó bèlì bèlì, bóyá bó fún yín. Ṣé nítorí pé ẹ̀sìn rí nínú ṣe ń dùn? Má worry, ẹ̀ ní rí mọ́.
Tiwa ìmọ̀ ìka ibẹ̀ gbọ́. A ní rí kíni mọ́. A máa rí, a máa tuntun rí. Bọ̀bọ́ yẹn ọmọ alálùbáríkà. Veron bó káàdì. Ó náwó.
Jẹ́ àjọkọ́.
Má ẹ̀kọ́ bẹ́ẹ̀ gbọ́ o.
Mo ní o bá ń bẹ̀ tiẹ̀.
Ọ̀rẹ́ mi tó jẹ́ ni mo ṣe wò ó ṣe fún ẹ pé kí n má pariwo síta o. Má ẹ̀ka ibẹ̀ gbọ́, àní rí kíni mọ́.
Má worry.
Àní rí mọ́ ní jẹ́ ti ọmọ alálùbáríkà.
Má ò ṣe bí
Veron. Money spender, money spender, Veron.
Èèyàn burúkú ni ẹ, mo dẹ̀ ti mọ rú ẹ̀. Ṣé wọn pàlájì tó ń bọ̀ láti Canada ẹ̀? Má worry, o ti tẹ́, o ti họ́bó.
Má ẹ̀ka ibẹ̀ gbọ́ o.
Mo ṣe bẹ́ẹ̀ rojọ́ ni.
Ah ah, torí owó rẹ̀ wá rọ́jò rẹ̀ wá rọ́jò ọmọ lọ́wọ́ tó ṣiṣẹ́ owó ẹnu wọn ní rí mọ́. Abẹ́ ẹ̀ máa gbọ́.
Owó igbó tí ṣílẹ̀kùn fólè o. Ṣebí ìfẹ́ ń dàfẹ́ ní kọ̀ọ̀kan nígboro ayé o.
Respect bí owó tí
Lẹ́yìn tá a ti lọ.
mo sábà mi dúpẹ́ lọ́wọ́ wọn. Wọ́n ṣèyàn o. Uncle Fẹ́ràn mi ṣèyàn. Ah, in fact, wọ́n jọ mí lójú. Just thank him for me.
Ẹ̀rọ. Ṣòro bí ìgbà tí Ọlọ́run kọ òṣùṣù tó bless mi ni. Kékeré ló fún ẹ.
Kékeré.
Ṣó mọ àdúró owó tí bá ní kí n ṣe pé kí n mú calculator àbí kí n mú bírò kí n máa kọ́lẹ̀, mi ò lè rí ṣítán iye tó ti fún mi lé ayé ẹ̀. That guy is such a blessing to me. I'm telling you. He's such a blessing to me. Ah, ó mọ̀ bóyá ìyàwó mi ni ẹ̀, so á tọ́jú á fún ẹ lówó. Èyí tó fún ẹ gan kékeré ṣe ni. I'm sure he's still gonna call you and surprise you again.
Kékeré lélẹ̀.
I'm telling you.
Ah!
I'm telling you.
Ah!
Mi ì mọ bí life mi ò bá ṣe rí tí ó bá sóhun lé ayé mi. Mi ò tí ì mọ bí mo ṣe fẹ́ survive, mi ì mọ mo fẹ́ live lé ayé mi tí ó bá sí fẹ́ràn mi lé ayé mi. Ah! Ọlọ́run yìí kò lè ṣe nǹkan ẹ̀ kó má fàyọ̀ pẹ̀lẹ́ wá tó ṣe pé èmi, ah, ó kù díẹ̀ káàtó fún mi, ó rọra fún mi lọ́rẹ̀ẹ́ kan sẹ́gbẹ̀ẹ́ tó máa bò mí láṣìírí.
Bẹ́ẹ̀ni.
Ẹ ọmọ ìyá èèyàn gan-an kò lè ṣe ojú nǹkan tó ń ṣe lọ fún mi.
Bẹ́ẹ̀ni.
So kind.
Very kind. Very kind. Ìgbà tèmi dẹ̀ ń bọ̀, mo ti yọ díẹ̀ nínú ẹ̀. Mo ti yà lọ́jà, mo ti ra àwọn nǹkan.
Ẹkùn, mo jẹ́rìí ẹ̀, ó yá ṣó ra gbin ṣá.
Kí ni? Gbogbo nǹkan ni mo rà.
Èmi máa jẹ gbin o.
Gbogbo nǹkan tá a máa nídìí ilé náà ni mo rà. Mo ṣáà ra gbogbo ẹ̀ ṣá. So kí ló fẹ́ jẹ? Kí ló fẹ́ sè?
Ẹni mi ló bá sì ní máa jẹ, àmọ́ ṣé ẹ̀mí kọ́.
Ẹ ṣe.
Tó bá fún mi lówó ṣé mi ò kí ń fún wọn náà ni. Ọ̀gá wa fẹ́ mi ní kí níjọ.
Ṣé ẹbí ti bá òjò? Ṣé mi ò ti lọ sọ́jà? Ṣé mi ò ti ra nǹkan tèmi àti ẹjọ́ máa jẹ ni?
So o ò ní fún mi ní owó tó fún ẹ.
Ah, wo wo wo, mo ti fi róúnjẹ, a máa jẹ ní ara ẹ̀ náà.
Ah, ayé obìnrin o. Ó ní fún mi nínú ẹ̀. Ṣé wọ́n expect owó tẹ́lẹ̀?
Èmi ò expect wọ́n dẹ̀ ti fún mi nìyẹn so.
So o ní fún mi, ó yá jọ bó ṣe ju 200K.
Èló? ₦2. Ah, owó ilé owó tèmi ni o. Ah, owó tèmi ni o.
Ah, obìnrin àtowó báyìí.
O mọ̀ pé tó bá ti jẹ́ owó tiẹ̀.
Anyway, ṣáà lọ bá mi.
Tó bá jẹ́ pé ọ̀fadà gan lè fẹ́ jẹ, máa fún yín. Tó bá jẹ́ fẹ́ kí n bá yín ro poundo, máa sáré bá yín rò.
Mo jẹ́rìí ẹ̀. Mo ti rẹ̀ rí.
Ṣé ń bínú sí wa ni?
Mi ò bínú, a ní tí bá ti ṣe tán màá pé ibi ò tí ì pa mí báyìí.
Mo ti mú oúnjẹ sè ju ti tẹ́lẹ̀ lọ o. Ẹ mọ̀ pé iyọ̀ ò kí ń yinra ẹ̀ lọ́bẹ̀. Ẹ jẹ́ kí n tiẹ̀ sí anything. Ok, ẹ̀fọ́ ẹlẹ́gùúsí àbẹ́fọ́ rírò, anything.
Okay. Gbogbo ẹni máa jẹ, má worry jẹ́ ẹ̀rọ rẹ̀ mi náà máa pè ẹ́. Kò ṣe.
Ẹ̀fọ́ ẹlẹ́gùúsí wà, ẹ̀fọ́ rírò wà.
Ah!
A ní kí tí èjè kó kán.
A ní mo máa ṣòro ẹ̀.
Ọ̀gá mi,
Ẹ bá wọn.
mo ti ń bẹ̀rẹ̀ pé kí ló fẹ́ jẹ látẹ̀ẹ̀kan, wọn ò jẹ́ dá mi lóhùn.
Òun ò ṣàlejò, máa rẹ̀ tí bá nídẹ̀ẹ́ máa pè ẹ́.
Ah!
Ọ̀rẹ́ Alpha, èwo ló ṣe?
Ó wà pẹ̀lẹ́. Ó máa pẹ́ díẹ̀, kí ló ń ṣe lókun?
Ó ṣáà sáré àtẹ́lẹ̀ sáwọn client kan ni. Alpha, kí ló ń lọ? Ìyá yìí kọ́.
Ah! Àlàáfíà ló wà o.
Ó ga jù.
Ọmọlára tí ẹ ní kí n dúpẹ́ lọ́wọ́ ẹ̀ o. Ó ló fóun lówó. Ó ṣe gan, mo dúpẹ́ o. Ó ṣe o. Èṣù ò ní yà wá o. Ó ṣe, mo dúpẹ́ o.
Àmín, àmín. Ọ̀rẹ́, ẹ̀kọ́ tí bá ṣe fún ìyàwó ẹ̀, ìwọ náà ni mo ṣe fún. Kí la jọ wà fúnra wa fún?
Ó ṣe gan.
Mo gbà tó sọ pé òun nídìí owó yẹn, so tí mo dẹ̀ rí pé nǹkan tí mo lè render at that moment ni, o get.
Ó ṣe gan, mo dúpẹ́ o.
Báwo, ṣé wà okay? Ṣé wà ṣá wà okay?
Ah! Mo kàn ní kí n wá dúpẹ́ lọ́wọ́ ẹni because ó kọ̀ yà mí lẹ́nu. Mo ní o mention ẹ̀ fún mi pé o fún lówó àbí nǹkan kan.
Yeah.
Then òun náà torí ọmọ gidi tó jẹ́ ló ṣe sọ. Ó mọ̀ pé obìnrin mi kò ní sọ ń lé.
Ó ti get yẹn, ọmọ gidi yẹn gangan gangan ni.
Yeah. Ah! Wo Ọmọlára kọjá bó ṣe rò ó. Mo máa ń sọ fún ẹ náà, mo ní sórí obìnrin tí wọ́n fi ń tọrọ obìnrin ní Ọmọlára.
Ẹ̀ẹ́n. Ẹ̀ẹ́n.
Ìyàwó tí wọ́n fi ń tọrọ ìyàwó ni.
Ah.
Tí bá kú, tí bá tún lé ayé mi wá, Ọmọlára náà ni màá tún fẹ́.
Ẹ̀ẹ́n.
She makes me happy, she's so respectful. Ọmọ ibi tí bá fi sí báyìí ló máa jókòó sí. Wọ́n bomi sí lẹ́nu ibẹ̀ ló máa wà.
Ẹ̀ẹ́n. Lára.
Seriously, she's a blessing to me. Ha. Tí bá ń sọ máa dà pé mo kàn ń sweet talk, ìwọ náà ti rí ń sìn, ìwọ náà rí.
Ó ga o.
Òfin ló kálọ́mọ mi ni ó máa pa sára ni kò ní sọ.
Ọmọ lára yẹn gangan, ọmọ lára yẹn gangan gangan gangan.
Ọmọ gidi ni, ó yé mi.
Ó get. Ah ah, ó ga.
Ó ṣe gan iṣu ní.
Mo fẹ́ fi nǹkan kan wọ̀n ẹ́, ọ̀rẹ́ mi.
Àtúbọ̀ pẹ́ fúnra wa lágbára Ọlọ́run.
Àmín, àmín, àmín.
Ó ṣe okú gbogbo gbà mí o.
Ó rí nǹkan tí mo fẹ́ fi wọ̀n ẹ́ ni.
Ṣé fíìmù?
Àfi bàbá fíìmù.
Oh, okay.
Why? Kí ló ṣe fún mi? Ó mọ̀ọ́mọ̀ ọ̀rẹ́ tèmi. Ó tún gbé fóònù, ó plant camera, ó dẹ̀ ń rí, òun rẹ́rìn, òun enjoy ẹ̀. Ó rí. Ọmọlára ọ̀rẹ́ mi, even tó bá ti fẹ́ ṣe òṣì, tó fẹ́ ṣe ìranù, ó lè rìn sókè. My own friend! Ní sùúrù, torí kí ló ṣe fún gbogbo? Torí owó, àbí? Kí ló ṣe fún mi fẹ́ mọ̀? Ọmọlára.
It was my fault. Iṣẹ́ èṣù.
What do you mean it wasn't your fault? Èṣù wo? Èṣù ló bá mú fóònù tó ń record. Èṣù ló bọ́ bra ẹ̀. Èṣù ló bọ́ pátá ẹ̀. Ọ̀tún ẹ̀wẹ̀rẹ̀ wọ̀. Mi ò bá èṣù tó, mi ò gùn tó. Kò dùn mọ́ ẹ mọ́. Bọ́ṣọ ẹ̀, bọ́ pátá ẹ̀. Bọ́ pátá ẹ̀, ṣebí kọ́ bá èṣù ní. Má bọ̀ ní sùúrù, bọ́ pátá ẹ̀. Ayé ẹ̀ máa náà bọ́ síbí. Bọ́ pátá ẹ̀, má bọ̀ bí. Má bọ̀. Má bọ̀, no, kò bọ́ síbí báyìí. Mo bá má bá ẹ, má bá ẹ. Bọ́ pátá ẹ̀, ayé ẹ̀ má bàjẹ́ lẹ́yìn. Ayé ẹ̀ má bàjẹ́. Ṣé mi ò bá ẹ̀sùn tó? Mi ò bá ẹ̀sùn tó. Ọ̀rẹ́ mi, my friend, ọ̀rẹ́ mi ló bá sùn.
Ìwọ ìka àgbàyà yìí, olówó tó ń ṣílẹ̀kùn fún olè jọ, kí ló ṣe gangan náà? Kí ló ṣe gangan náà? Lẹ́yìn ìgbà tí mo ní mi ò ṣe, ìwọ dé ló tì mí o. Ìwọ ló dé bẹ̀ mí lóní kí n ṣe kíní pé wà fún mi lówó. Ó fún mi lówó tó wá báyé mi jẹ́. Jọ, kí ló mú ẹ lọ fi nǹkan tó fi hàn ọkọ mi yẹn? Kí ló tẹ̀ fi hàn? Tó bá yẹ pé kà ní ẹ, lọ́tọ̀ lọ fi hàn. Kí ló ti wọ ọmọ báyìí? Kí ló tẹ̀ ṣe lọ fi hàn? O lè sọ̀rọ̀. Tí ó bá ṣe pé ìkà ń gbénú ẹ, èṣù ń gbé ní wọ́n gángan lè ṣù. Tó bá yẹ pé ọkọ̀ jọyà gbáyà olórí burúkú ẹ̀yọ́ ni. Tó yẹ kó ṣe kó tó ṣe yẹ. Tó yẹ kó ṣe kó tó ṣe yẹ tó wá bá mi láyé jẹ́. Wá gbọ́ ọ, nǹkan tó ṣe yìí tó rò pé ó mú jẹ, èmi náà wá ṣe tèmi, máa wá fi àjùlọ ọ̀hún ẹ̀, máa ṣe tóbìnrin fún ẹ, máa fi tóbìnrin ṣe, èmi àti àwa jọ fi ẹsẹ̀ bọ́nú ṣòkòtò kan náà, ká wá wo ìtọ́júra wọn lọ. Ṣọlá oníkànnú ni ìwọ náà wàá gbà.
Ṣèbí rírú ẹbọ àgbẹ̀ ènìyàn, àìrú rẹ̀ ìmọ̀ máa ní. Ṣé pọ́lísì máa jẹ kókó?
Keep quiet! Jóná, ṣé wọ́n bí tẹ́lẹ̀ ni?
Dákúndú àṣìdá.
Kí ló ń dó ṣe mí?
Ẹ wá wẹni tán ní tó tẹ́lẹ̀ ń wọlé ṣe tó tó tó.
Get lost!
Money, money, money nílé ayé. Òjẹ̀ òjẹ̀ fòye sí nílé ayé o. Money, money, money nílé ayé. Òjẹ̀ òjẹ̀ fètò sí nílé ayé.
Ara wọn ò yọ rí. Ó funfun lẹ́gbẹ̀ẹ́ kan, ó pupa lẹ́gbẹ̀ẹ́ kejì. Ẹ ǹlẹ́ olówó ogbó tó ń ṣílẹ̀kùn fólè. Ẹjọ́ owó kílẹ̀ tiẹ̀ nínà tẹ́nìkan ò ní rí. Ilé kí ló kọ́ tẹ́nìkan ò kọ́ rí? Ṣé wọ́n náwó tó olówó tó Haruna Karua ni? Ìwọ tó ń ṣe làwùlàwù tó rẹ̀ lè bá ẹ sọ̀rọ̀, tó ń jayé ń jẹkújẹ, ń jayé bí ẹni jẹ iṣu, ó rẹ ní bẹ́ẹ̀ sọ̀rọ̀, ó ń fún àbí ọmọ tí ò lóbì. Ọmọ mi kan ibà bó ṣe lówó tó ẹ lè mọ̀. Alábí, àwọn ohun tí ẹ ìwọ òfin wájú ẹnu ire tó ń ṣe fún onílé, tó ń ṣe fún àlejò, tí gbogbo ayé tó ń sọ̀rọ̀ ẹ̀ ní ti dáadáa. Ó dẹ̀ mórúkọ ara ẹ̀ ò fẹ́ bá tẹ́ ṣe pé ó fẹ́ bàjẹ́ ẹ́. Ṣé o mọ̀ pé àbùkù tó rí yẹn, olórúkọ ló ń wá kiri?
Èyí tó tiẹ̀ wá ṣe pé kíní bẹ̀, ìyàwó ọ̀rẹ́ ẹ̀ tímọ́tímọ́, ètò àjọ lájọṣepọ̀ lọ́rẹ̀ẹ́ tímọ́tímọ́, kò á tán síbẹ̀ o. Ó bá ṣe ń tó ní ṣe kó máa lọ tiẹ̀, wá lọ ṣe fídíò. Ṣólóṣó ni ẹni tó ń fún ata ló máa mú mi. Wọ́n ní bọ́ba yóò bá mu tọ̀run wò ràn kọ́lọ́ má jọ mú ẹ mú kú mu. Mi ò ní bímọ táyé máa mú.
Màámi, ṣé torí kan tẹ ṣe pè mí lélẹ̀?
Ẹ gbà mí, ṣé kò tó torí mi?
Èdè àwọn ayé ìṣeré ọ̀nà àmì tí ìṣètò gbọ̀ngàn kò tí pé 400.
Àkọ́kú bẹ́ẹ̀ wá kókó 1,000.
Màámi, ẹ fi mí lẹ̀, ẹ fi mí lẹ̀.
Veron, níwájú màmí ló work out bẹ́ẹ̀.
Ẹ fi mí lẹ̀ jọ.
Ó ti bá tán mi.
Ẹ màmí, kí lẹ expect kí n sọ náà? Ẹ̀yin náà lè bá sọ̀rọ̀.
It is well.
Mo dẹ̀ ń gbàdúrà láyé mi pé kọ́lọ́run má fi kan ṣerú kan nú àwọn ọmọ mi, kó má sọ ẹ̀gbọ́n di àbúrò mọ́ mi lọ́wọ́, kó má sábúrò dẹ̀gbọ́n. Ṣé torí dòdò tó jẹ lọ́wọ́ àbúrò ẹ̀ ó ní jẹ́ kó lè sọ dòdò? Ṣé ẹ mọ̀ pé ẹ̀yin ló yẹ kẹ́ ṣe takuntakun láti bá àbúrò yín sọ̀rọ̀? Torí pé ó ń raṣọ sí yín lọ́rùn, ó ń fún yín lóúnjẹ, ó ń gbé mọ́tò sí yín rí, lẹ́ẹ̀lẹ́ bá sọ̀rọ̀. Lọ́hùn níjà ara burú, ẹ̀yin ló máa dojú tó bá kú ikú wá yín. Bó bá dẹ̀ dọ̀dọ̀ tèmi náà, mo kú di darúgbó. Àmọ́ ló máa jẹ gbé ká àbámọ̀ jẹ.
Mo ní kẹ́ni kọ́kọ́ yín bọ́tà sẹ́. Kò sí lébi tí báwo. Èmi ló pa ọ́ fàṣàbí. Kò sí lébi tí báwo. Kò sí lẹ́ni mọ́tò wa mi báyìí. Bẹ́ẹ̀rẹ̀ ni the báyọ̀ màmá rẹ̀ come out. Tó bá wọn kò já ẹ lójú, bọ́tà. Ìwọ, ó bá ìyàwó mi sùn torí kò fún mi lọ́wọ́ fún mi lóúnjẹ. Ó wá lọ fẹ́ upload video. Tó bá bí yàrá yẹn upload ẹ̀. Ìjọ tó bá upload video yẹn ló máa kú. Tó bá mọ̀ pọ̀ lẹ́mìí ẹ̀, ó lè face mi bọ́tà. Kájọ dúró one on one. Àṣàbí, má jẹ́ wojú ẹ̀. Má yẹ kí wojú ẹ̀. Ṣó yẹ mo láìkẹ́ gan. Má yẹ wojú ẹ̀. Wọlé tí kò lọ pọ̀ ọ̀gá bọ́tà fún mi. Tó bá sọ kò sí màá gba etí ẹ̀. Mi ò fẹ́ máa ná obìnrin ni o. Mi ò kí fẹ́ ná obìnrin. Veron! Tó bá wọn kò já ẹ lójú. Come out here. Orí kò lè bọ́tà. Ah! Ah! Àṣàbí, má yẹ kí n wo ojú ẹ̀. Má jẹ́ kí n wo ojú ẹ̀. Má jẹ́ kí n wo ojú ẹ̀. Wọlé kó lọ pè ọ̀gá ẹ̀ bọ́tà.
Wọ́n sí ilé, wọ́n sí ilé.
Ọbẹ̀ ọbẹ̀ ta. Ẹ má pè mí, ẹ má pè mí, ẹ má pè mí. When they call me, when they call my name, ẹni ká bro in butter. Ẹ má ní kí calm down, let them to calm down. Tó bá jẹ́ ìṣẹ̀lẹ̀ gbárù ẹ̀. Tó bá jẹ́ ìṣẹ̀lẹ̀ gbárù ẹ̀, stop telling me to calm down. Àbúrò nítorí pé ó fún mi lówó. Ó bá ìyàwó mi sùn. Ó bá sùn tó wá ń lérí fún mi. Ó tún ní kó máa upload video yẹn. Tó bá bí já ẹ̀dá, kó upload ẹ̀. No, ẹni kó upload ẹ̀. Ìjọ tó bá upload ẹ̀ jẹ́ ẹni máa fà ẹ́ sílẹ̀. Wàláì, mi ò gbádùn o. Ẹ gbàgbé, mi ò gbádùn. Ṣọ́tí ẹyin, ẹni kó bọ́ta.
Àṣàbí, kí ló ń ṣe ń ta? Kí ló fi kàn ẹ́?
Fídíò tí ìyàwó wọn àti ọkọ ti
Àṣàbí òde jọ torí Ọlọ́run.
Ẹgbẹ́ fẹ̀ṣàbílẹ̀, fẹ̀ṣàbílẹ̀. Ọ̀rọ̀ tó wà lẹ́yìn ọkọ̀ Àṣàbí. Ọ̀rọ̀ tó wà lẹ́yìn ọkọ̀ Àṣàbí. Ẹni ká bro bọ́ta. Stop telling me to take it easy, man. Stop. Kò sí lẹ́ni mọ́tò yẹn bẹ̀. Kò sí lẹ́ni mọ́tò yẹn bẹ̀. Tó bá jẹ́.
Ṣé ayé ṣé ọmọ ta ni ẹ ta ló gbẹ̀ síṣẹ́? Mo lè ń bẹ sọ̀rọ̀ sójà wẹ̀rẹ̀ ni. Kí ló ṣe ń tà? Ayé òkè ṣé lórí burúkú ni ẹ ta ló bí ẹ ṣá? Mo lè dá fún ẹ.
Ẹ fẹ̀ṣàbí sílẹ̀, kò sí kan tó kàn Àṣàbí náà ètò wà rẹ̀. Kò sí kan tó kàn bẹ́ẹ̀. Kò sí kan tó kàn.
Kò ní upload video yẹn.
Ẹ no, ẹ kò ní kó bọ́ta kakọ̀ tó wojú ara. One on one, ẹ kọ̀ pé kó bọ́ta kájọ wojú ara one on one. Ẹ kọ̀ pé Nǹkan tó ṣe fún mi, ṣé òun lè gbà? Ṣé ilé gbà rẹ̀?
Kò dáa.
Ṣé ilé gbà?
Nǹkan tí ó dáa.
Ó báyàwó mi sọ pé ó fún mi lọ́wọ́. Ìyẹn ò tó ẹ̀. Ó wá ń threatening pé ọ̀bẹ fídíò máa upload ẹ̀ sórí internet.
Ó kò lè ṣe bẹ́ẹ̀.
Wàláhì, ìjọ tó bá upload ẹ̀ máa pa. Wọ́n máa gbẹ̀gbìn.
Má jẹ́ ó tó bẹ́ẹ̀.
Wọ́n máa gbẹ sí.
Má jẹ́ ó tó bẹ́ẹ̀.
Ẹ̀yin sọ fẹ́ pé kò sílé. Ẹ ṣé pé kò gbóhùn mi. Mọ́tò kọ́ lélẹ̀.
Kò sí ilé.
No dey give me that one o. Ẹ sọ fún.
No vex, abeg, no vex.
Tó bá bí yàrá jẹ àìdá tó bá upload fídíò máa kú.
No vex.
Ẹ máa fojú sunkún ẹ̀. Gbogbo ń ya wèrè ṣá. Ẹ fọ́ lágbára lójú. Kò ní bẹ́ẹ̀ ṣú fún yín. Bí láti lọ lè kéré.
Dandan, dandan, dandan lówó. Dandan, dandan, dandan lówó láyé. Dandan, dandan, dandan lówó.
Àṣàbí.
Kí ló dálẹ̀? Ayé ò lè tó yẹ o.
Babe, kí ló ṣẹlẹ̀?
Babe, mo lára rí ex-girlfriend mi.
Ìbùkún
Yes, Ìbùkún.
tó ti kú.
Of course.
Kí wá ló fẹ́ ṣe ń sìn?
At this point, so bẹ́ẹ̀ pé màá lọ yọjú sáwọn parent ẹ̀.
Yọjú sí àwọn parent ex-girlfriend ẹ̀.
Yes.
Ọ̀rọ̀ lọ́mọ yìí sọ ọ́ lẹ̀ yìí o, kí lẹ rí sí i?
Mami, kò sí nǹkan tẹ́mi lè sọ for now because ẹ̀gbọ́n wa Báyọ̀ ló wà níbí. Wọ́n tó bá sọ sí náà máa wà okay.
Vero, kí ni ìwọ náà rí lọ́bẹ̀ tó wà lọ́wọ́? Ẹni tá à ń sọ̀rọ̀ yìí ti kú, kò ń ṣe ní, kò ń ṣàná, kò ń ṣe ìjẹta. Ó ti ṣe díẹ̀. Ó ò dẹ̀ fìgbà kan rò ó rí pé ó fẹ́ lọ. Ó rò ó níjẹta, ó rò ó ní last week. Why now? Obìnrin lẹni tá à ń sọ̀rọ̀ yìí, ó mọ pé àwọn obìnrin wọn bó ṣe máa ń ronú.
Ẹ̀gbọ́n mi, ṣe rí ọkàn mi wà lọ́dọ̀ ẹ̀. Àti pé ojoojúmọ́ ni mo fi ń lálàá. Mi ń rí lójú oorun mi, màámi.
Can you imagine? Mo wà nínú ilé, ó ń fi èèyàn tó ti kú ó fi ń lálàá, ó ń sọ pé ọkọ òun ń lọ sọ́dọ̀ ẹ̀. Ṣé mi ò ṣe ojúṣe mi nínú ilé gẹ́gẹ́ bí ìyàwó ni?
Ẹ ìyàwó wa, take it easy. Ìwọ náà ní sùúrù. Ẹ tá à ń sọ̀rọ̀ iṣẹ́ àti kú. Wọ́n náà máa ṣe sùúrù ni. Ẹ màmí, kí lẹ rí sọ̀rọ̀ tó wà ní?
Ẹ wò ó, ẹni tẹ́mi bá nọ̀rọ̀ rẹ̀ wípé kó má lọ yẹn mi ò rí sí i. Ṣé ìwọ gbàgbé òwe àwọn àgbà ni? Wọ́n ní ẹdìyẹ kì í kú kádẹ́yìn ẹnu. Nítòótọ́ ni òbí mọ́ fún wa, àmọ́ fún èèyàn sáyé ọmọ yìí dẹ̀ rí. Nígbà tí ojú ń pọ́n igun fẹ́ràn mi tá à ń pè ní fẹ̀rọ̀, àwòdì ọmọ yẹn bára fẹ̀rọ̀ ṣíṣà, arábìnrin yìí ò ṣàfihàn kú. Ẹ wò ó, jẹ́ kó lọ, kó lọ máa yọjú sí wọn àwọn èèyàn ẹ̀. Nígbà tí ò sí nǹkan kan lọ́wọ́ fẹ̀rọ̀, ọmọdé ìdúró tán pẹ̀lú wa ni. Òun ọpẹ́lọpẹ́ Ọlọ́run, ọpẹ́lọpẹ́ ẹ̀ ló ń ṣe fún fẹ̀rọ̀, tó ń ṣe fún mi, tó tún ran àwọn ẹ̀gbọ́n ọkọ ẹ̀. Tó bá lọ ń yọjú sílé wọn lẹ́ẹ̀kọ̀ọ̀kan, kò sí nǹkan tó burú, pàápàá kó tún ní nǹkan kó kọ́ bá pò, kó ṣe wọ́n lóore àwọn èèyàn ẹ̀. Ikú yẹn dùn mí o, wípé nígbà tó wá dáa kò sí láyé, fílẹ̀ yóò lọ. Kò ṣáà ṣe pé ó ti kú báyìí náà, ìṣe pé bóyá ó fẹ́ fòkù kábàá ni àtúbà lọ lọ́sìn, ó máa fẹ́ padà. Aburú ò ní ṣẹlẹ̀ sí ẹ o. Ṣé tó bá jẹ́wọ́, ṣé kò da àwọn èèyàn yín nù?
Tó lè dáa.
Ẹ dẹ̀ rí yẹn sọ. Ẹ rí sọ.
Veron, nǹkan tó ń sàn sọ ni wípé ó fẹ́ yọjú sọmọbìnrin torí pé wọ́n ń lálàrí lójú àlá.
Ẹ̀gbọ́n mi, ẹ̀yin náà mọ̀ sí mi, màmí náà mọ̀, ọmọ yìí dúró tì mí nígbà tí ò sí nǹkan kan.
Bẹ́ẹ̀ni.
Màmí, ṣé kò wá yẹ kí n yọjú sí wọn ni?
Ó wúwo lẹ́nu mi láti sọ pé kó má yọjú.
Ó tiẹ̀ yẹ. Ó tiẹ̀ jẹ́ pé anything ló ní láti lọ fún wọn. Á ṣàtẹ̀ dọ́dọ̀ family wọn. Even kó jẹ́ ibi tó sin sí náà ló fẹ́ dé. Ó dáná ìyàwó wọn ni kò ní sùúrù. Ẹ ní sùúrù.
Wo mi rò pé ìyàwó ilé ìfẹ́ ní sùúrù. Ojú ẹ̀ ló ti lé yìí. Bóyá kó kúkú tẹ̀lé lọ.
Ojú pípọ́n ò láìkí.
MSP on the mix, baby.
Ṣèbí rírú ẹbọ àgbènìyàn, àìrú rẹ̀ ìmọ̀ máa ní.
Ṣé picnic ta ní ìwọ̀nba tó kù náà lélẹ̀? Ó dẹ̀ sọ fún mi, màá ti rà bọ́ ńgbà tí mo lọ sọ́jà. Ó gbogbo àwọn tó ń jábọ́. Ẹ̀ka. Ẹ̀hẹ́. Ìgbà tó wá jẹ́ fẹ́ràn mi ńkọ́? Rárá, ìkórìíra mi ló bá pè. Mo béèrè lọ́wọ́ ẹ̀ ni. Ìgbà tó jẹ́ fẹ́ràn mi, ṣé ká máa sá lọ ni? Àbí ká dúró? Óò! Ìgbà tó làbúrò mi tán, èmi náà tún ní kó wá mú àbí. Ọlọ́run ò ní gbà fún ẹ. Ọlọ́run ò ní gbà fún ẹ. Á tún ní kó wá mú mi. Wọ́ jẹ́ kí n sọ fún ẹ. Sórí àbúrò mi tó lò yẹn, máa make sure yìí pé mo gba ẹ̀san àbúrò mi lára ẹ̀. Èmi ni mo sọ bẹ́ẹ̀ fún ẹ. Wọ́n gbọ́ o, tó bá ṣe ń lọ báyìí, tó bá ń wo wájú kó máa fura, tó bá ń wo ẹ̀yìn kó máa fura, nítorí pé kí ni ibi tó rán àbúrò mi lọ, ìwọ náà lọ síbẹ̀ láìpẹ́ láì jìnnà ní pàápàá. Ìwọ lórí burúkú yìí, àwọn ayé má jẹ nìkan, ọjọ́ wèrè torítorí aláyé bàjẹ́, olòṣì olóògùn owó, olóògùn owó olórí burúkú. Wọ́n máa gbẹ̀sùn àbúrò mi ní ààrẹ, máa gbẹ̀sùn àbúrò mi ní ààrẹ. Àwọn ará ilé ẹ̀ wọ́n bẹ̀ sunkún, ará àdúgbò ẹ gbà mí o, olóògùn owó ti dé o, ẹ gbà mí, olòṣì ó ti dé o, ẹ má lọ, wọ́n ti ń bọ̀, àwọn olórí burúkú, olóògùn owó onímọ́tò òṣì, tó bá ti ń gbé mọ́tò dẹ́dẹ́dẹ́dẹ́ kiri, ẹ fura sí wọn, ó ní kú rẹ, ayé ẹ̀ máa bàjẹ́ ni.
Kó tó gírí ọ̀rọ̀ nù yìí. Kásẹ̀ rẹ̀ ńlẹ̀ mo rí o.
Ọ̀ṣúnjùmọ̀bí, ọ̀rọ̀ inú mi. A kì í réwú lọ́sàn-án. Kí ló fẹ́?
Ọ̀sánjá, ọ̀run dọ̀pá, etí kúrò lórí, orí dàpọ̀ láìgí. Bórí ọmú ò bá sí lọ́mú, ọmú á di ọ̀rá jọ̀bọ̀jọ̀bọ̀. Bí kò sí kóró lẹ́pọ̀n, á bí ọkùnrin á di ṣàkì, aláwẹ̀ jọ̀lọ̀jọ̀lọ̀. Kórópọ̀n Àjàó tó o mú, òun ni mo wá gbà.
Kí lẹ̀ rí? Kí lo rí? Kí ni tí fi ń dá ọ lójú pé èmi mo mú?
Mo jẹ́ tanra mi bí ìyá àbèjì ń dán, tí ń jẹ̀ka pẹ̀lú Táyé, tó wá sọ fún un pé ọmọ rẹ̀ mò káńtà, tó wá ń bi wọn pé èwo nínú wọn tí ó sì bí ju méjì lọ. Ń jẹ̀ka pẹ̀lú Táyé, ta ni ò mọ̀ pé Kẹ́hìndé ní mò káńtà nínú àbá yìí? Tí kì í bá ṣe èmi Ọ̀ṣúnjùmọ̀bí, abómimulẹ̀ bí òṣìbàtà ló dóhun tó ṣe Àjàó wò, á jẹ́ pé wọ́n kò tó gìrì.
Abágimọ̀lẹ̀ bí egbòogi ló wà nídìí rẹ̀.
Ó jáná. Ṣùgbọ́n wọ́n jẹ́ ń dákúrópọ́n Àjàó padà. Bóyá tíwọ náà bá tọ̀ wò tó o má dùn tí ń bẹ nínú kórópọ̀ ọkùnrin, ó bá tí ní ń dà padà. Ní sùúrù. Ìwọ náà gbà kó o tọ̀ wò.
Ó ń gbóná, ó ń gbóná, fẹlifẹli, ó ń gbóná, ó ń gbóná, ó ń gbóná, wọn ò ṣeré, ó ń gbóná, ó ń gbóná, fẹlifẹli, fẹlifẹli, fẹlifẹli.
Tí láńlọ́ọ̀dù bá gbẹ̀mí yín gbóná, ẹ̀yin náà dá wèrè pè sí wọn láà.
Mo ti dáná o, mo ti jẹ gbèsè o, ẹ̀ ń jẹ́ àkọ́tí náà kí o.
Mọ́tò èwo?
Mọ́tò mọ́mì.
Mọ́mì èwo? Àbí kí n po kí ìrajà ni, kí n sì kó nọ́mbà wá, kí n sì sá lọ. Bí a kì í sá lọ ráàkì, kí èèyàn lọ fèsì ogun, kí èèyàn mọ̀ pé nọ́mbà nọ́mbà ilé ayé tó wá ogun lòun fèsì.
Ṣé ẹ mọ̀ pé báyàwó ni bàbá yẹn?
Ànàpá ni ẹ máa ń nà.
Ire la máa rí àmàmà ní rábùrú.
Ojú iná ló gbé bọ̀ látẹ̀wọ̀n. Ìròyìn oṣù táwọn ojúbà lágbára Ọlọ́run, èmi àtàwọn ẹbí mi àtàwọn tó fẹ́ràn òkùnkùn ní fẹ́wọ̀n gbára wò. Èyí tó lọ tó ti dé iná nǹkan.
Ó fi mú dẹ́rìn ibẹ̀ mo ti mọ̀ pé àwọn fi bẹ̀rẹ̀ bí mo ṣe fi ẹ̀wọ̀n mú ẹ̀ tí mo fi mú lọ báyìí.
O ò lè rí ṣe mọ́, ayé rẹ ti bàjẹ́.
Ìgbà tí wọ́n lọ lẹ́ẹ̀kọ́, mo rí kíní lórí iná, ó rí bọ̀lọ̀bọ̀lọ̀. Mo tún dé sí the same thing, kí ló ṣẹlẹ̀, ṣẹ́ fẹ́ súlẹ̀ ni.
And so what and so fucking what? Ṣe mọ́tàn, àgbákò ní mẹkáníìkì pupa.
Àmọ́ wọ́n bẹ́ẹ̀ the cat ta ni ọ̀lọ́ so kìíní wọn ló wù lọ. Wọ́n lọ wà ní mi tí ní ọtún ní ọ.
Ìwọ lọ gbá àmù. Ìwọ lọ gbá àmù sẹ́jọ́
ọkọ̀ alíbà lọ́wọ́ pé wọ́n nà.
Ẹbọ bíbọ̀, ẹdíndíndín, ẹmu wíwì, ẹ tó fi mí sàsùn.
Sọ́kọ̀ tó ti bàjẹ́ láti mo ṣe wà.
Kò ní dá fún tó ti bàjẹ́ lára ẹ̀.
Ẹ tún ti nínú kọ́ọ̀bù tó lè gbé mi ní ọ̀rọ̀ ayé. Ọmọ àtọ̀.
Ìmọ̀kànrin.
Babe, dúró now, babe. Wait now, wait.
Kí ló ń pè mí fún náà? Kí ló ń pè mí fún? Ẹ́ ládùúgbò gbogbo ẹ̀sìn tó fi mí ṣe ń bi ta sí ń bọ̀ yìí.
Kí ló mí pé ẹ̀sìn báwo? Báwo lè jẹ́ ẹ̀sìn now? Wait now, what time ti bá sọ̀rọ̀ látàárọ̀?
Kí ni mo mean? Kí ni mo mean pé ẹ̀sìn?
Yes.
Ṣebí mo sọ fún ẹ pé kó má lọ. Ṣebí nǹkan tó fẹ́ kó ju wá lọ rí òun lójú wa ti rí yẹn.
Bọ́ mo ṣáà ti ń bẹ̀ sọ̀rọ̀ látẹ̀kọ̀, kí ló tó down? Ní sùúrù now.
Ó mọ nǹkan tó ṣẹlẹ̀, mi ò bá ẹ lẹ́jọ́ rárá. Grandma àwọn ni mo máa lọ fẹjọ́ ẹ̀ sùn.
Kí ló fẹ́ lọ sọ fún kí ló kọ grandma pẹ̀lú nǹkan tó ṣẹlẹ̀ ń sìn?
Gbogbo ẹ̀sìn tó kí ló kan grandma?
Èmi àti ẹ ló yẹ kó wà láàárín wa now.
Tó bá ti dénúlé, lọ bí wọ́n pé kí ló kàn wọ́n.
Wait now, wait, babe. Báyìí kò ṣe báyìí now, dúró now.
Ẹ káàbọ̀ sà. Bó ti ṣe kọ́tà, ẹ káàbọ̀ sà. Ọ̀gá ṣẹ́ẹ̀sì láì ṣe az èèyàn kàbírà sábó lórí ọ̀kadà. Ọ̀gá ṣẹ́ẹ̀sì olówó náà tí ẹ máa ṣẹ̀sì ẹ̀sìn máa. Ẹ káàbọ̀ sà.
Inú kìnìún lówó wà o. A ní kì í ṣẹ́nu kìnìún mọ́.
Àṣírí ẹ̀ tú. Àṣewọ̀ ló ń sàfà àwọn ọmọ mi tó ní wọ́n ń ṣe pálapàla. Òun ṣe mí, òun gbà mí. Má gbélé o, tó o bá gbélé pẹ̀rẹ́, o gbé.
Mami, kí ló ṣẹlẹ̀? Ariwo yín mo gbọ́. Ẹ má gbélé o! Má gbélé o!
Tó bá kan ilẹ̀, tó bá kanlẹ̀, gbé kó gbé báyìí, kó gbé padà lọ síbi tó ti gbé wá.
My chairman, sir. My chairman. Ah, chairman. Ẹ káàárọ̀ sà, ẹ má bínú sà. Àná yẹn ni ọmọ tí bí dúdú tẹni lọ jálẹ̀ sádùúgbò, àdúgbò wọn ò dá ìjọba aládùúgbò yẹn, wọ́n ò níjọba aládùúgbò yẹn, wọ́n ò ní kánsẹ́lọ̀, wọ́n ò ní local government chairman, ọ̀nà yẹn ò dá, táyà mọ́tò ó gbé ìṣòro. Ṣe nígbà tí màá fi dé padà lánàá yẹn tí mo fi wá bá yín ní lounge pẹ̀lú àwọn ọmọ tí bí yẹn, àárọ̀ yẹn ni mo tó realize pé táyà yẹn yọjò, ó jò pátápátá ni o. So ìgbà tí màá wò pé ọ̀gá, mo sáré jí, mo wẹ̀ gbúgbúgbúgbú, mo sáré lọ ṣe táyà. Bí ṣe wà ọ̀gá, ẹ̀yin gan lẹ jẹ mí lówó, ẹ má bínú sá, mo ra táyà tuntun sí mọ́tò yẹn, jíìpù yẹn dẹ́ wọ̀n, ẹ mọ ìtọ́ táyà tuntun sá ọ̀gá, táyà tuntun ṣe ó ti di 72,000 ni mo ra táyà kan. Ẹ má bínú sí mi sá, àwọn ọ̀gá ti bínú. Ẹ̀yin gan ti wẹ̀, ẹ ti ṣetán, ẹ ti rẹ́dì pé ká máa lọ. AC inú yàrá ìwà bad, ìyàrá tẹ fún mi náà AC ẹ bad. Ọ̀gá ẹ̀ kàn kì í jẹ́ kí mi náà gbọ́ wọn ni. Ọ̀gá sá, ẹ má bínú sá. Má jà. Má jà. Má jà. Má jà. Ẹ tún ṣe èmi ni. Má jà. Má jà. Má jà. Eh? Má jà sí kú ọ! Má jà! Túnmíṣẹ́! Sí gate. Màá já wọlé o. Ọmọ tó bá lè fọ́kẹ́ gbàtọ́ àlàyé wọn nìkan fún mi o.
Lẹ́ ọmọ ológun àjẹbí.
Tí ó bá ṣe bàtà bàbá lórí ìjẹ ilé ọ̀rọ̀ ayé o. Àpapọ̀ mi kọ́ bọ̀rọ̀ yẹn o. Àwọn ọlọ́pàá. Ẹ lásà, àpọ̀ ọ̀rọ̀ èèyàn náà. Ẹ ṣe gan, ẹ gan, ayé ti bá. Sá.
Orúkọ ọ̀gá yín ni.
Èmi.
Wow! Òun ló pọ̀gà. Èmi náà sọ náà, mo ní tí kulé ò bá pa ni, tòde ò lè pa ni. Ó wá ń wọṣọ dúdú ká lè rò pé àjọ ṣọ̀fọ̀ tó kò fẹ́ jogún ọ̀gá torí mọ́tò. Ó jẹ́ wọn pọ̀gà lẹ́bí. Òun ló pọ̀gà lóòótọ́.
Tó yẹ wà gbogbo nǹkan ọ̀gá ló mọ̀, ó mọ gbogbo tí property wọn wà. Bóyá ọ̀gá ti ṣe mistake sọ wíìlì lójú ẹ̀. Kọ́kọ́ mú kọ́kọ́ mọ́tò ọ̀gá wá. Àyè lẹ́nu gbó. Girama ọ̀pọ̀ wọn yóò ẹlẹ́dàá ọ̀gá lè gan.
Wọ́n ti ṣe mistake.
Ẹlẹ́dàá ọ̀gá lè gan.
Ọlọ́run, wọ́n ti ṣe mistake. Grandma,
Òun ló pọ̀ ga o. Ayé lè ìbò sí o. Girama.
ọ̀gá ọlọ́pàá, mi ò lè polóore mi, olóore mi lọ̀gá. Ọ̀gá ń ṣe dáadáa sí mi gan. Ọ̀gá máa ń gbọ́ bùkátà ilé mi. Mo ní ìyàwó méjì, ọmọ six. Ọ̀gá ló bá mi gbọ́ bùkátà wọn. Mi ò lè pọ̀ ọ̀gá. Mi ò lè pọ̀ ọ̀gá má bí ìṣọ̀run ni tọ́gà bá jẹun kó jẹ tọ́kì mi ajé egungun tọ́kì. Ọ̀gá dá sí mi. Ikú ọ̀gá sì wà lára mi, mo sì ń mọ̀ lára. Ah,
Okay, since tó yẹ pé pẹ̀lú gbogbo àlàyé tó ṣe fún wa sìn, ó súnmọ́ ọ̀gá ẹ̀ pẹ́kípẹ́kí ni. Ó yẹ kó mọ ẹni tó pa ọ̀gá ẹ̀ gbà náà.
gan ni. Èyí ta ló wá fẹ́ pọ̀ ọ̀gá mi o? Ah! Ah! Ah!
Yeah.
Ah! Ọgbẹ́ wa o, mo ti máa tó pọ̀ ọ̀gá mi.
Yeah.
Ó ah! Kí ló dé tí mi ò ronú lọ bí o?
Ta ló pa ọ̀gá ẹ̀?
Mo mọ ẹ tó pa. Mo mọ ẹ tó pọ̀ ọ̀gá mi. Ọ̀gá mi ṣe máa yẹn ní bàtì, ó ṣọ̀gá mi ní bàtì rẹ̀ tán ni. Mo mọ ẹ tó pọ̀ ọ̀gá mi. Ọ̀rẹ́ wọn ló pa, ọ̀rẹ́ wọn Yẹmí.
Yẹmí.
Ẹ Yẹmí lọ ọ̀rẹ́ ọ̀gá yẹn, òun ló pa ọ̀gá because ọ̀gá ló ń bọ̀ kò lówó, ọ̀gá ló ń ṣe dáadáa fún. Mo ló wá padà pa ọ̀gá, eventually òun ló pa ọ̀gá, òun ló pa ọ̀gá. Iṣẹ́ yẹn ṣe olóru ni, àpètàn olóru ni, inú gbọ́dọ̀ ti ṣe, inú kòkò tó máa bomi sí, tó bá pe ọ̀gá, ẹ máa wo fíìmù, ọ̀gá máa yọ nínú kòkò, wá wá lagimọ. Tí tọ́gà bá ti wá sùn, ó máa dàbẹ́ nípa ọ̀gá lálà. Olóore mi lọ̀gá, aláyà ọ̀gá máa rìn lọ no destination. Ọ̀gá ló pọ̀ ọ̀gá, òun ló pọ̀ ọ̀gá, òun ló pa ọ̀gá, ẹ mú ẹ charge escort.
Mr. Yẹmí lorúkọ yẹn.
Ṣẹ̀rí, lóòótọ́ ni Fẹ́rànmi ṣẹ̀ mí, but mi ò wá lè sọ pé torí nǹkan tó ṣe fún mi kí n wá dẹ́mi ẹ̀ légbodò. Verom is my best friend. Yes. Ó ti ṣe nǹkan tó dáa fún mi tó pọ̀ gan. Gbogbo nǹkan tó wù kí n lè jẹ́ lénìí kò ṣẹ̀yìn ẹ̀. Ó ṣe nǹkan tó dùn mí. Ó bá ìyàwó mi lájọṣepọ̀, mo bínú sí i, mo bá jà lóòótọ́, but kò sí bó ṣe lè dùn mí tó. Òun nìkan kọ́ ló ṣẹ̀ mí náà, àwọn àti ìyàwó mi ni. So mo dẹ̀ bá life mi, mo continue life mi lọ, mo dẹ̀ filẹ̀. So the last time tí mo lọ bá jà nílé, tí mo lérí fún ṣe gbogbo ẹ̀, torí pé ó ń sọ pé òun fẹ́ lọ leak sex tape òun àti ìyàwó mi. Nǹkan tí mo ṣe lọ nìyẹn, mi ò rí gan, mo kàn ń kígbe, mò ń jà, mò ń ṣe gbogbo ẹ̀. Mi ò rí. So mo feel pé ìyàwó mi náà gbọ́, that's my ex. Mo feel pé òun náà gbọ́ sírú nǹkan bẹ́ẹ̀ yẹn or something lóye lọ, bí àwọn ló lọ confront ẹ̀ or so. Èmi ò really ní any business pẹ̀lú ẹ̀ láti ìgbà yẹn. So that's it.
So nǹkan tó ń try láti sọ fún mi ni pé ìwọ kọ́ ló pa Fẹ́rànmi.
At all. Mi ò ní any reason láti pa.
Ta ló wá pa Fẹ́rànmi?
Mi ò mọ ẹni tó pa Fẹ́rànmi. Gbogbo nǹkan tí Sùràjì ń sọ yẹn, ìsọkúsọ ló ń sọ pé ó máa ń jam talk normally nìyẹn. Máa ń sọ̀rọ̀ bẹ́ẹ̀, ó máa ń mú, ó máa ń, I don't know. The guy misyanns a lot. Ó máa ń sọ ìsọkúsọ gan. So ẹ má take ọ̀rọ̀ ẹ̀ serious. That's it.
So nǹkan tó ń try láti sọ fún mi sì ni pé ìyàwó ẹ̀ ló pa Fẹ́rànmi, ẹ́?
Mi ò sọ bẹ́ẹ̀ fún yín o.
Nǹkan tó sọ ń sìn nìyẹn náà.
No, I didn't say that. Mo ní pé ó sọ pé òun fẹ́ lọ leak sex tape ẹ̀, pé bí òun náà wá lọ bínú sí or something, mi ò sọ because èmi gangan fúnra mi lọ bàjá ńlé tí mi ò bá ńlé tí mò ń sọ pé ó fẹ́ ṣe báyìí báyìí pé wọn ò bí dákú. So bí àwọn náà lọ face ẹ̀ bí wọ́n jọ ní mi, but I didn't say she killed me, ever sọ bẹ́ẹ̀, mi ì sọ bẹ́ẹ̀.
Ok, wàá need láti fún wa ní details ìyàwó ẹ̀.
Madam, ṣé ẹ rí gbogbo wa la mọ̀ pé nǹkan tí Fẹ́rànmi ṣe ò dáa. Ó record àjọṣepọ̀ yín, ó fi hàn ọkọ yín, ó tún wá threatening láti release ẹ̀ sórí internet. But that being said, kò tó enough reason fún yín láti pa náà. Àbí kí ni reason tẹ́ ṣe pa Fẹ́rànmi gangan? Hello, madam.
Speak.
Kí ni reason tẹ́ ṣe pa Fẹ́rànmi?
Ẹ wò, nǹkan
Nǹkan tó bí mi nínú gbogbo nǹkan tẹ́ sọ yìí, òun ni wípé kí ni reason tí mo ṣe pa Fẹ́rànmi?
Yeah.
Obìnrin lẹ́yìn náà, tó bá jẹ́ mi ni nǹkan yẹn ṣe, kí lẹ̀yin lérò pé máa ṣe?
Nǹkan tí mo bí yín ni kẹ́ dá mi lóhùn. Kí ni reason tẹ́ ṣe pa Fẹ́rànmi?
Èmi kọ́ ni mo pa Fẹ́rànmi. Ó dẹ̀ dùn mí wípé èmi kọ́ ni mo pa. Torí pé tó bá jẹ́ wípé Fẹ́rànmi ṣì wà láyé tó dẹ̀ ṣì wà níbí báyìí, mo máa pa, mo dẹ̀ máa tún pa. Àmọ́ ní ìsìn tẹ́lómi tí wàá lọ pa lẹ́yìn mi, ó dùn mí gan o. Ṣé wá rí ibi tó lọ yẹn? Kò ní sùn dáadáa, kò ní sùn re, kò ní ẹ wo.
It's okay, it's okay, madam, it's okay. So for record purpose nsìn, ẹ̀yin kọ́ lẹ pa Fẹ́rànmi.
Èmi kọ́ ni mo pa, àmọ́ mo dúpẹ́ lọ́wọ́ ẹni tó pa.
Ìyá Bàsírá, kí ló ṣẹlẹ̀? Ó ń yà mí lẹ́nu. Kí ló ṣẹlẹ̀ táwọn ọlọ́pàá wá wá síbí báyìí báyìí? Bọ́lá mọ́ yín lọ.
Èmi kọ́ ni mo pa Fẹ́rànmi o. Bẹ́ẹ̀ ni, lóòótọ́ ni mo nígbàgbọ́ wípé Fẹ́rànmi ló pa àbúrò mi. Mo dẹ̀ lérí léka wípé gbogbo nǹkan tó bá gbà ni mo máa fi fún un. Wípé màá gba ẹ̀san àbúrò mi lára Fẹ́rànmi. Ṣùgbọ́n níbi tí mo ti ń sáré kiri.
Èló lẹ fẹ́ gbà mà?
15,000 ni kó bá mi yọ.
300 ni mà.
Mo mọ̀, mo mọ̀, mo mọ̀. Ṣé kíá? Ṣé kíá náà? Ah, èló ló ń kà tó ń ṣe bíi pé.
Mi fẹ́ ṣe mistake.
Hallelujah o.
Hallelujah o.
Hallelujah sir.
Ẹ rọra mà. Ẹ dákun, ṣé mo lè rí yín mà? Ẹ̀yin ni mà, bẹ́ẹ̀ ni mà.
Èmi.
Ẹ bàbá, bẹ́ẹ̀ ni. Ẹ má bínú mà o. Èso kan lára yín àbí àbúrò àbẹ̀jẹ̀ ó ṣàìsí láìpẹ́ yìí. Bẹ́ẹ̀ ni bàbá. Bẹ́ẹ̀ ni.
Bẹ́ẹ̀ni.
Ẹ sì ń dààmú lórí ikú ẹni tá à ń sọ yìí. Àmọ́ Olúwa sọ fún mi pé ibi tí ẹ fojú sí yẹn ọ̀nà gbabẹ̀ rárá o. Sábàbí lásán lọ̀rọ̀ yẹn jẹ́. Bẹ́ẹ̀ ni.
Ibi tí mo fojú sí lórí ikú ẹni yẹn, ọ̀nà ò gbàbẹ̀.
Bẹ́ẹ̀ ni. Bẹ́ẹ̀ ni. Nítorí pé ikú tí arábìnrin yẹn kú, ikú àtọ̀dọ̀ Olúwa ni. Sábàbí lásán ni.
Sábàbí.
Bẹ́ẹ̀ ni. Á wá dára kẹ́ ẹ kàn jáwọ́, kẹ́ ẹ má ṣe kankan nípa ẹ̀ mọ́. Nítorí pé ó léwu fún yín ní ọjọ́ ọ̀la. Àlàáfíà ni o. Ìjọba ọ̀run kù dẹ̀dẹ̀, ayé ẹ yí padà.
Ẹ gbà mà.
Ilé fẹ́ ṣe transfer.
Èló lẹ fẹ́ ṣe?
Thank you.
Charges 200.
Okay.
Okay. 81.
Ṣé tí wàá rí i pé mi ò mọ nǹkan kan nípa ikú Fẹ́rànmi? Nǹkan tí mò ń sọ fún yín, tí a bá ju abẹ̀bẹ̀ mi sókè nígbà ìgbà, ibi pẹlẹbẹ báyìí náà ló máa fi lélẹ̀. Tí n bá dé iwájú adájọ́, ọ̀rọ̀ mi ò ní yàtọ̀ nítorí pé kí ni mi ò mọwọ́, mi ò mẹsẹ̀, èmi kọ́ ni mo pa Fẹ́rànmi.
Dandan lówó láyé, dandan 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 lówó, dandan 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 lówó láyé, dandan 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 lówó. Kí ló dálẹ̀? Ayé ò lè tó yẹ o.
Kí ló dálẹ̀? Ayé ò lè tó yẹ o. Kí n ṣáàtì lówó.
Hello. Are you Mr. Lani?
Yes, I am.
All right. We are from the CID.
Ẹ fẹ́ wá arrest mi àbí?
Oh, yeah?
Èmi náà ti ń expect yín. Ẹ fẹ́ mọ̀ bóyá mo lọ́wọ́ nínú ikú Fẹ́rànmi àbí? Not to worry. But kí n tó sọ anything, mo ní láti rí àwọn family Fẹ́rànmi. Everybody has to be on set. Mo ní nǹkan tí mo fẹ́ sọ.
No problem.
Ìjìlá ṣẹ́bọ́ra, ìjìlá ṣẹ́bọ́ra, ikú ò ní pẹ́ o.
Àṣẹ.
Ikú òjijì ò ní pẹ́.
Àṣẹ.
Ikú òjijì ò sì ní pa ọkọ rẹ.
Àṣẹ.
Ẹ jọ lora yín gbó ni.
Àṣẹ.
Ṣùgbọ́n àlá tó láyìí, àlá tó lágbára ní Tọ́lání. Èmi ò ní purọ́ tẹ̀ jẹ́ o, torí pé ọmọ mi ni ọ́, ní ìsílẹ̀ wọnú kòtò kí ní kò jì sí. Èmi sì ti mẹ̀ ẹ́ láti kékeré tí òun ṣèṣin ni mo mẹ̀ ẹ́. Torí ń gbò ti wà kékeré ní jẹ́ pé gbogbo àlá tó bá lá báyìí ó ní nǹkan kan tẹ́lẹ̀dùmarè fẹ́ kó gbé jáde. Tá a bá tọrọ tọ̀tún, tá a tọ̀ lọ sósì, a máa ń rí i pé àlá tó máa ń lá nǹkan tó máa ń mú wá nǹkan tó dáa ni. Ṣùgbọ́n eléyìí tó láì tí ò lè jẹ́ nǹkó dànù nù. Ìṣekú ọ̀run ń tẹ̀ lọ́kọ rẹ o. Bẹ́ẹ̀ ni, tá a bá sì tètè wá ń tá a sì sọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí. Kó tó pé 41 days yóò jáde láyé.
Hey! Daddy mi, ẹ gbà mí. Ẹ gbà mí.
Èmi ò mọ nǹkan tí n ó ṣe sí o, ṣùgbọ́n irú nǹkan báyìí tó bá ṣẹlẹ̀ síyàn, àwa máa tá a máa ń ṣe. Ìràpadà la máa ń ṣe fúnru wọn o. Láwọn ìràpadà àkànlẹ̀ṣe ti ṣe ṣe gidi, torí pé ìràpadà táwọn míì máa ṣe jẹ́bújẹ́bú, n tó ṣe yìí ṣe ìràpadà kékeré. Níbo lọkọ rẹ, ibo ló wà?
Ó wà nílé báyìí.
Ọmọ tó ṣe, ó pè wá sọ pé dáàdi ẹ sọ pé kó máa bọ̀ wá sọ́dọ̀ mi ní kíákíá, nítorí pé nǹkan tó ń ṣẹlẹ̀ sí i, èmi fara mi mo fẹ́ fojú ara mi rí, kí n lè sọ fún gbogbo nǹkan tí ò sì ká lè ṣe.
Daddy, ìyẹn ò ní ṣe ṣe o.
Kí ló dé?
Kò sí bí wọ́n fẹ́ sọ fún Fẹ́rànmi pé ẹ̀ẹ́n daddy mi wọ́n máa ń yọwọ́ padà, wọ́n wá ní kó máa bọ̀ ń bíbá ẹ̀. Mi lè sọ̀rọ̀ ẹ̀ fún un, kò ní gbọ́, kò tiẹ̀ ní wá.
Kò ní wá.
Kò lè wá. Ẹ jọ̀ọ́, ẹ bá mi wá ọ̀nà mi ta lè gbà láti lè yanjú ọ̀rọ̀ yìí.
Kí ló máa ń ṣe ẹ̀yin ọmọ tá a bí nísìnyí wọ Ọlọ́run? Ẹ Olódùmarè, káwọn ọmọ kẹ́yìn ọmọ wa kẹ́yìn sì máa fi irúṣẹ́ ṣe wa, kẹ́ ẹ máa fi ṣeré. Ẹ àwọn nǹkan kéékèèké tó yẹ kí wọ́n bá yín fi ọ̀nà ìbílẹ̀ kan fi bá yín ṣe kó ré kúrò lórí yín, ẹ máa fi ayé ìgbà ayé òde òní ẹ fi ba gbogbo ẹ̀ jẹ́. Kí ni mo tún wá lè ṣe báyìí o? Ṣé ìwọ àti ẹ̀jọ́ ń gbénu ilé kan náà ni?
Bẹ́ẹ̀ni.
Ọwọ́ ẹ̀ lóṣẹ́ tó kù, ọwọ́ ẹ̀ ló kù sí báyìí. Ìwọ ló bá mi parí iṣẹ́ yìí. Èmi ó parí iṣẹ́ tèmi níbí. Màá lọ wá ìtì ọ̀gẹ̀dẹ̀. Màá lọ ra aṣọ funfun. Màá parí gbogbo tó yẹ kí n parí sí. Àwọn odù tó yẹ kí n tẹ̀, màá tẹ̀ sí. Kí ló ti porúkọ rẹ̀?
Fẹ́rànmi ni.
Fẹ́ràn mi.
Bẹ́ẹ̀ni.
Màá parí gbogbo rẹ̀ sí. Pẹ̀lú àṣẹ Ọlọ́run ọba tó dálé ayé, ikú òjijì yẹn ó rè kú lórí rẹ̀.
Àṣẹ wá, àṣẹ, àṣẹ.
Lẹ́sẹ̀kẹsẹ̀ tí n bá ti parí iṣẹ́ náà tán, òun máa gbé ó di ilé rẹ̀. Orí ibùsùn tó ń sùn, ó lọ tẹ́ kinní náà síbẹ̀ fódìdí ọjọ́ mẹ́ta.
Ọjọ́ mẹ́ta.
Bẹ́ẹ̀ ni. Tó bá ti di ọjọ́ kẹta tílẹ̀ bá ti mọ́, tákùkọ bá ti kọ kóró báyìí, wọ́n máa gbé bọ̀ wá bá mi. Ó láwọn iṣẹ́ tèmi ó parí ń bí, tèmi ó sì sin. Tí n bá ti ń parí iṣẹ́ náà báyìí, ìsìnkú ọ̀run bá padà lẹ́yìn rẹ̀, kò ní kú mọ́. Ọjọ́ tí Ọlọ́run dá fún láyé tó dá lọ́dọ̀ Olódùmarè ló máa lò. Yóò dàgbà, yóò dògbó, ikú kan ò ní pamọ́.
Àṣẹ, àṣẹ.
Ẹ kíre, àṣírí ẹ̀ tú. Àṣewọ̀ ló ń sàfáwọn ọmọ mi tó ní wọ́n ń ṣe pálapàla. Òun ṣe mí, òun gbà mí. Má gbélé o, tó o bá gbélé pẹ̀rẹ́, o gbé.
Mami, kí ló ṣẹlẹ̀? Ariwo yín mo gbọ́. Ẹ má gbélé o! Má gbélé o!
Tó bá kan ilẹ̀, tó bá kanlẹ̀, gbé kó gbé báyìí, kó gbé padà lọ síbi tó ti gbé wá.
Wọ́n lé ẹ jáde.
Ah, Daddy, wọ́n lé mi bí ẹran ní ẹsẹ̀ mi ò tó lẹ̀ rárá. Ẹ wo, ká ṣáà máa dúpẹ́ pé mo jí láyọ̀ àtàlàáfíà láàárọ̀ yìí. Ah, Daddy, kí la máa wá ṣe báyìí?
Ṣíṣe bíi ti báwo? Kò sí nǹkan tá a tún lè ṣe. Torí pé tá a bá ṣiṣẹ́ yìí, íńtàfẹ́ ó ṣẹlẹ̀ yóò ṣẹlẹ̀ sí o.
Ah.
O gbọ́dọ̀ wá gbogbo ọ̀nà láti wá fojú kàn mí níbí. Ká má bá ṣe máa parí iṣẹ́ yìí pẹ̀lú ẹ̀. Ó padà ó lọ bá ibikíbi tó bá mọ̀ kó ti ń bá sọ dúdú ọ̀rọ̀. Tó o bá ní kó máa bọ̀ wá sọ́dọ̀ mi bí, tó bá ní rárá àti ní láwọn ò wá fi ilẹ̀. Ibi tó bá ti nígbàgbọ́ sí, kó jẹ́ lé wòlíì ni, kó jẹ́ lé àwọn pásítọ̀ ni, kó jẹ́ dáadáa òun sí, kó lè jẹ́ bí oníṣègùn ọ̀dọ̀ mi báyìí náà ló sọ pé òun fẹ́ lọ ní kó lọ ọbẹ̀. Tèmi ò ju pé ó gbọ́dọ̀ ṣèrà padà yí padà, àìjẹ́ bẹ́ẹ̀ má jẹ́ n purọ́ tẹ̀ jẹ. Ìwọ gangan fúnra rẹ o ní láti ṣọ́ra ẹ̀, nítorí pé o ò ní rẹ́rù ẹlẹ́rù, ikú òjijì ò sì ní pa ẹ́, nítorí pé ẹrù tí ẹlẹ́lẹ́ni tó ń rù kiri kò ní dì sórí tiẹ̀ o.
Àṣẹ. Àṣẹ.
Tèmi ò jù bẹ́ẹ̀ yẹn lọ. Ọ̀ṣẹ́ ọ̀ṣẹ́ awo ẹnu wọn adífá fún ọlọ́rọ̀ tó mọ̀rọ̀ tán tó tún wá ń béèrè lọ́wọ́ ọlọ́rọ̀. Torí nǹkan tó wà nílẹ̀ yìí, o gbọ́dọ̀ ṣe kíni, fi ọpọlọ sí o. Nítorí pé àsìkò tó wà yìí, ìwọ náà gbọ́dọ̀ ṣọ́ ara rẹ. Torí àwọn tó ní wọ́n ń lé ẹ̀ yìí, kì í ṣe kó fẹ́ gbowó lọ́wọ́ wọn. Ní tó fẹ́ ṣe fún wọn, wọn ò mọ̀, ṣùgbọ́n wọn náà wàá fi ṣọ́ra sí. Bọ́ bá ti débẹ̀, ní tó bá ti sọ fún un, Ọlọ́run jẹ́ ó gbọ́, àdúrà tèmi ni fún ọ. Ó gbọ́dọ̀ sinmi.
Kí n tún padà lọ.
Ó máa padà.
Túnbí ṣe kí ló sọ pé ó ṣẹlẹ̀ sẹ́?
Wọ́n láwọn fẹ́ rọ̀gà.
Ta ni?
Uncle Suraju,
Ẹ̀yin nìyí tó dúró síbí báyìí.
Ẹ kí ló ṣẹlẹ̀?
ẹ kúrọ̀lẹ́, ẹ jọ̀ọ́ mo fẹ́ wá rí Fẹ́ràn mi ni.
Ẹ pẹ̀lẹ́. No, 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 ẹ lè rí wọn. Ṣé wọ́n ní kí ẹ má dé bíbá yìí mọ́ náà? Ẹ lè wá bí náà, ó lè jẹ́ kó wọlé.
Ó dá ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́.
Ẹ kúrò. Ọmọ kan ṣẹlẹ̀.
Ẹ jọ̀ọ́ nítorí Ọlọ́run.
Tilẹ̀kùn yẹn.
Ó dá ẹ jọ̀ọ́.
Má jẹ́ bọ́ sàbádẹ́ jẹ́ kó wọlé. Mo bọ̀ ìfẹ́ lọ.
Ẹ Fẹ́ràn mi.
Mo bọ̀.
You are not see anybody here. That's instruction.
Uncle Túnmiṣe kò dá báyìí, ẹ jọ̀ọ́ mo ní láti rí Fẹ́ràn mi.
That's the instruction that you fẹ́ràn mi kọ́ fẹ́ràn kọ́ ni.
Ẹ má bọ̀ mà. Òun náà mẹ́ẹ̀ mà. Ẹ má bọ̀ mà.
Dúró dè mí o, mi ò gbọ́dọ̀ sáré mi ò gbọ́dọ̀ sáré ń bìbà yìí torí mi ò gbọ́dọ̀ torí ọmọ kú.
Ok mà. Ẹ má bínú sá ọ̀gá. Iṣẹ́ tẹ́ lọ́mú mi. Nígbà ló wà.
Ó yá,
Ìjẹ́rẹ́ ìjẹ́rẹ́.
ó dà, àbáyé ẹ̀fẹ́ bàjẹ́, ayé ẹ̀fẹ́ bàjẹ́, ayé mi.
Ó rè mí bà. Ẹ máa wọ bẹ̀rẹ̀ o.
Ẹ kúrọ̀lẹ́ máa.
Bàbá ẹni sùn, bàbá, bàbá ẹ má jà, bàbá ẹ má jà. Ọ̀gá.
Ẹ jọ̀ọ́ má, ẹ jọ̀ọ́ nítorí Ọlọ́run.
Ajáyé ìgbà tí mo ṣe ń dá ẹ̀jẹ̀ tí mo ju ẹ̀ wá gbà.
Ẹ jọ̀ọ́ mo fẹ́ rí Fẹ́ràn mi ni.
Jẹ́ wá, jẹ́ kí n wá sọ fún ẹ. Kí ló wá ṣe?
Mo wá rí Fẹ́ràn mi ni.
Fún kí ni?
Bẹ́ẹ̀ ni, ọ̀rọ̀ life and death ni. Ẹ jọ̀ọ́.
Lọ́ba wọn ẹ fámìlì ẹ sọ lé, ṣé ìwọ ló bí mi? Jẹ́ kí n wá sọ fún ẹ wò. Sórí ikú mi àti tàwọn ọmọ mi kò sí lọ́wọ́ ẹ̀dá kan.
Bẹ́ẹ̀ni,
Àwa kì yóò kú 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 kan bí kò ṣe yí.
bí kò ṣe yíyẹ màmá mi.
Ọmọ babaláwo ẹlẹ́bọ, ìwọ náyà ò gbójúgbóyà.
Mami, ẹ jọ̀ọ́ nítorí.
Wo bí tiẹ̀ nọ́rọ̀ bá ẹ sọ ju pé kò dìde báyìí kó wá máa lọ.
Ok ma. Kíá!
Mommy, I just want to see Fẹ́ràn mi.
Kò ní dáa fóyìnbó, kò ní dáa fẹ́ni tó kọ́ ẹ.
Òyìnbó tó sọ ni pé ó ní ọkọ bẹ̀rẹ̀ ní ọ̀gá ni sà máa.
Fọwọ́ọ̀dì wọ́n ló bí mi.
For what sẹ́?
Ẹ jọ̀ọ́ máa, olólùfẹ́ mi ni Fẹ́ràn mi.
Ògùn ni bàbá mi jà, bàbá jà, bàbá jà.
Ẹ jọ̀ọ́ mo nífẹ̀ẹ́ Fẹ́ràn mi, ẹ jẹ́ kí n rí Fẹ́ràn mi.
Ṣíkè, ṣíkè, bàbá ẹ má jà, ẹ má jà, ṣíkè, ẹ má sà, ẹ
Tó bá jẹ́ ayé ìgbà tí mo yí
Fẹ́ràn mi.
má sà, get out!
Ẹ jọ̀ọ́ mami, ẹ má jẹ́ kí n dìde, ẹ jọ̀ọ́ jẹ́ kí n rí Fẹ́ràn mi.
Wọ́n ẹ bá
Ẹ jọ̀ọ́ mo ní láti rí Fẹ́ràn mi. Ẹ jọ̀ọ́ ẹ jẹ́ kí n rí, ó wà important, ẹ jẹ́ kí n rí Fẹ́ràn mi, ẹ jọ̀ọ́ nítorí Ọlọ́run.
ń ṣe olórí ẹ wá ẹ dúró báyìí. Sàmú tẹ̀lá jígbédà, aṣínwá mọ́tò wèrè gbowó. Ẹ jẹ́ kí n kìlọ̀ fún yín gidi. Ẹ wo inú ilé yìí dáadáa. Ṣẹ́ẹ̀ṣì láìkì láti ẹ̀kẹ́ sọ́lédè Yorùbá. Ẹ wo ilé yìí dáadáa. Ṣe yìí láìkì láti ṣiṣẹ́ mẹ́?
Màámi, mo ń ṣiṣẹ́ lọ́dọ̀ yín, èmi ń ṣiṣẹ́ lọ́dọ̀ ṣó ìyàwó, mo ń ṣiṣẹ́ lọ́dọ̀ yín.
Bẹ́ẹ̀ ni mo like ẹ ma. Mo like ẹ o.
Tó bá wà jẹ́ bẹ́ẹ̀, ṣẹ̀rọ ọmọ tó jáde mi gbọ́dọ̀ rà pẹ́tẹ́ ẹsẹ̀ ń bímọ.
Ṣó ti gbọ́ bẹ́ẹ̀? Ti dé mọ́.
Ní ìjọ tí mo bá rí tó wọ́ bí ìwà ìjọ ìdíṣẹ́ yìí tán.
Ok. Ṣe ti tán bí?
It's a finish.
It's a finish.
Last finish.
Yes ma.
Òun ni.
Yes ma. Ọ̀gá, ẹ má bínú sá.
Kí ni mo sọ?
It's a finish, last finish.
Finish ma.
Ẹ má bínú wa. Ṣé lórí burúkú náà ni? Wọ́n ti kọ́ wọ́n tó ti tẹ́ bẹ̀rẹ̀ ṣe tó tẹ́ bẹ̀rẹ̀. Ọ̀gá, ẹ má bínú sá. Wọ́n bọ̀ mà.
Mummy,
Ṣẹ́yìn náà dẹ̀ ti wá rí báyìí. Mi ò mọ nǹkan kan nípa ikú Fẹ́rànmi o. Mi ò lọ́wọ́ nínú ẹ̀ o.
Bẹ́ẹ̀ ni, ọmọ mi ò lọ́wọ́ nípò Fẹ́ràn mi àbí kílẹ̀ ti porúkọ rẹ̀. Ọmọ mi ò lọ́wọ́, kò lẹ́sẹ̀ ń bẹ̀. Tá a bá sì ní ká dálẹ̀, ká wo ibi tọ́rọ̀ ẹ̀ ti wá, ẹni tó dá gbogbo ọ̀rọ̀ ilẹ̀ òun nìyá ẹ̀. Bẹ́ẹ̀ ni, màmá, ẹ̀yin lẹ dá wàhálà ilẹ̀. Nígbà tí ọmọ mi tó lálàá, ó dẹ̀ wá bá mi, ó wá sọ gbogbo àlá yìí pátápátá fún mi. Wọ́n á rí pàlà tó sọ́lẹ̀ torí kì í dédé lálàá. Tó bá lálàá láti kékeré rẹ̀ ni mo ti mọ̀ àlá ẹ̀ ó ní nǹkan kan tó fẹ́ fà jáde. Èmi náà bá fọkàn kú méjì. Bí mo ṣe gbé fáànì yẹn, mo bá dá fásì ní tí fà sọ̀rọ̀.
Ọ̀rẹ́ mi. Òun náà ni mo ṣe. Ní orí nǹkan tó ń wù, òun ni. Ẹ̀rùn nìyẹn. Ẹ̀rùn nìyẹn. Torí tó bá ti dé orí àìsí ẹ̀, kó lọ lò ó. Nǹkan tó bá ti jọ máa bẹ́ẹ̀ lórí máa rí. Òun mo lò ní àìsí mi.
Lóòótọ́.
Òun mo lò ní àìsí mi. Gbogbo àwọn ọmọ onílẹ̀ pátápátá. Gbogbo nǹkan tí mo tọ́ lọ́pọ̀.
Ẹkùn.
Má fi yẹn pè wọ́n.
Ìdí ṣe pé.
Tó bá ti lò tán, báwo lè ṣe máa ṣe?
Tí n bá ti lò ó tán gẹ́lẹ́ báyìí, ní dà padà fún ni. Torí ẹni mojú ògùn nípa bìíní, wọ́n ló mojú nǹkan rẹ̀.
Má mi yẹn pè, má mi yẹn pè o.
Èpè kẹ̀.
Má mi yẹn pè o.
Irú ìgbésí ayé wo lélẹ́yìí náà tí mi ṣe tó yìí? Mo ẹ̀gbọ́n kan wà wájú mi, mo tún ní ẹ̀gbọ́n kan náà. Àwa ṣe dàgbà tó yìí náà, àwọn ọmọ ìyá mẹ́ta a sì ń gbé pẹ̀lú màmá wa. Ah! Ṣé táyé fẹ́ máa bá lọ leléyìí ni? Ẹ dúró, ṣé Ọlọ́run ò sí mọ́ ni? Àbáwọn sáyẹ́ǹsì tó ní pé wọn ò bìlíìfù náà Ọlọ́run, ṣé ò ṣe pé tòótọ́ báyìí? Àbí kò sọ Ọlọ́run ni? Ṣé ìyà ẹ̀ṣẹ̀ bàbá mo fẹ́ sọ pé mi ń jẹ ni? Àbí ìyà ẹ̀ṣẹ̀ ìyá wa làwa fúnra wa ń jẹ? Ọlọ́run ọba tó bá jẹ́ lóòótọ́ ni wọ́n lọ́run, bójú ọdún kan fún mi kí n fi ní owó yìí, kó dẹ̀ pa mí, kí dẹ̀ gbádùn owó mi fún ọdún kan yìí. Ẹ́ kí ni àǹfààní pé olówó gan kò ń pẹ́ láyé? Ó dẹ̀ jẹ́ ọdún 100 years náà ló fẹ́ fún mi, 100 million kí fún mi. Ah, ìyà yìí pọ̀ o.
Ẹ bá gbọ́ o. Bí ayé ìyànjú abiyamọ lèmi náà gbà. Àwọn mẹ́ta náà ni mo bí. Àwọn mẹ́ta náà wà gọlọtọ̀gọlọtọ̀ níṣẹ́ lọ́wọ́. Àgbà ló kọ́ mi bọ̀ díẹ̀díẹ̀. Wọ́n ní tó kété bá dàgbà, ọmọ ọmọ ẹ̀ ló mú yẹ. Bó ọmọ tó tọ́ mú ẹ̀ lómi inú nìyẹn. Gbàtú òkété tí wọn ò lómi. Wọ́n wá rò pé bóyá tí bá tiẹ̀ sọ̀rọ̀ burúkú sí wọn, tí mò ń bá wọn wí, wọn náà á lè jáde láti lọ sí ọmọ pé mi tó bá yẹ.
Ẹ màmá, ẹ lóòótọ́ ni màmá, ẹ má sun ẹkún. Ṣé rí gbogbo tẹ́yìn náà sunkún sí bó ṣe ká yín lára náà ló ṣe ká èmi náà lára. Ìdí rèé tí mo fi gbé ọmọ mi dìde. Ìpèkè jẹ́ ká dọ́gbọ́n sí i, kò sí tí agbára Ọlọ́run ọba ò ká. Lọ sọ́dọ̀ wọn, lọ gbé nǹkan báyìí, gbé lọ síbẹ̀. Á ra ẹ̀mí ẹ̀ padà ní ikú ìyá rẹ̀ kúrò lórí ẹ̀. Ọmọ mi wá.
Kò ṣàlàyé fún mi.
Ẹ ṣé ẹjọ́ ṣàlàyé ni màmá, ẹjọ́ ṣàlàyé torí gbogbo ẹ̀ ló wá sọ fún mi nígbà tó kù ká mi lára, mo tún dá padà tó padà lọ ó lẹ́nu géètì rẹ ti yóò pàṣọ sóhun wọn ṣé kó wá fẹ̀mí ẹ̀ lẹ́fún tọmọ yín ni.
Ẹ wo bàbá mi, ẹ jọ̀ọ́, ẹ wo bàbá mi, àwọn ẹ̀rọ yìí náà. Abẹ́ yìí rẹ̀ lè ṣe kọ́mọ́ mi padà.
Màmá, kí ni padà lọ bó lẹ́yìn tí wọ́n ti sílẹ̀kùn tó ti tilẹ̀kùn mọ́. Ọlọ́run Olódùmarè nìkan ló lè dẹ́mi ẹ̀ padà, ẹ̀dá ayé kan ò lè débẹ̀ tó wá lóun fẹ́ padà, òun náà tẹ̀lé wọlé ni. Ẹ wo eléyìí náà jẹ́kọ̀ọ́ fún gbogbo ẹ̀yin tí ó jẹ́ abiyamọ lóde òní. Ìwọ̀nba lèèyàn bá àwọn ọmọ òde òní sọ̀rọ̀ mọ́ torí pọ̀rọ̀ kékeré lẹ́sọ̀ fún wọn, ńlá ló máa rí nínú ọpọlọ wọn, ló ń fà tí kálukú wọn tí wọ́n fi ń sáré tí ò yẹ kán sá. Eléyìí ó jẹ́kọ̀ọ́ náà fún gbogbo wa.
Ìran mi tó yìí ló lè béèrè o.
Ẹ ọ̀gá ọlọ́pàá, ẹ ti rí gbogbo ohun tó ṣẹlẹ̀, ẹ ti rí pọ́nmọ mi ò mọ́wọ́ kò mẹsẹ̀ lórí ikú ọ̀rọ̀ Fẹ́ràn mi. Tá a bá tún wá rí àwọn ìwádìí kan tẹ́ ẹ bá tún wá ṣe tẹ́ ẹ mọ̀ pé ó tún kàn mí tàbí tó bá kọ́ mọ́ mi, ẹ pè wá yọjú, nítorí pé ọwọ́ wa rè funfun ni lórí ọ̀rọ̀ tó wà nílẹ̀.
Tá a bá tún nílò yín lágọ̀ọ́ wa, a máa jẹ́ kẹ́ ẹ mọ̀, a máa kàn sí yín.
Olówó igbó tí sílẹ̀kùn fólè o ṣebí ìfẹ́.
Olú ọmọ wọlé dé, ọmọ kan tó pè ní sílẹ̀ ẹrú wọn.
Wá bí Lisa òkú ṣàṣìpá lè jó olúwo ni.
Wọ́n máa jẹ́ gan-an ó dinú ilẹ̀.
Ó pọ̀.
Ẹ start àwọn gáàgì ọ̀ ń gún mi gàràgàrà o.
Ẹ bá ti jẹ́ ká mọ̀ pé mẹ́sẹ́ńjà ní iwájú máníjà náà.
Kí ló dé tó ń wù pàkó yẹ ẹ lọ́pọ̀?
Ọjọ́ ẹ̀kọ́ everybody tó bá wá ṣe é ní à ń bí ta ti ń gbá bọ́ọ̀lù. Ẹ mo kàn máa gún wọn gún wọn gún anybody.
Bẹ́ẹ̀ ṣe ń ṣe abiyamọ ń ṣe bẹ́ẹ̀.
Abiyamọ ń ṣe bẹ́ẹ̀ mi ń ṣe abiyamọ kọ́ ló ń sọ fún mi.
Tó bá jẹ́ pé bó ṣe ń gbé àpá wálé ní gbogbo ìgbà.
Ó yẹ kí n ti súnmọ́ báyìí kí n gbé fọtí fún ìyá ẹ̀.
Orí tí mo fi ṣèwé ó sì wà bẹ́ẹ̀ o. Jẹ́ kó rí ẹ pé o.
Òfin náà lù wá ta wà yìí, ó lẹ́nikẹ́ni ò gbọ́dọ̀ fọwọ́ ọlá gbá mẹ̀kúnnù lójú.
Àwọn Yorùbá dẹ̀ máa ń sọ̀rọ̀ ọ̀rọ̀ ọdẹ òmù òkú.
Ó pè lẹ́fọ̀ọ́.
Ẹrú wọn, ẹja wọn, popoyé popoyé.
Wá odò lọ́wọ́ ẹ̀ ọ̀wẹ̀ kànáà.
Ọmọ jọ fíìmù ló ti yà ìrọ́pẹ́ lálẹ́ òní lórí Africa Magic Yorùbá. Ọmọ jọ fíìmù.
Ṣó lè ṣe bí òjò fún mi?
Àní ayé ló ń ṣe bí òjò fáwa.
Ẹ̀gẹ̀gẹ̀dẹ̀ ọ̀run gan gbọ́dọ̀ fọ̀hún kí nǹkan tó bàjẹ́ jù báyìí lọ.
Kú bọ́bẹ̀ kó wá torí ọlọ́pọlọ dúdú.
Mi ò wá bí wá jalè, wọ́n ti sanwó ẹ̀mí fún mi.
Ọmọ oró mi, Esther alápákó, ẹni tó bá ṣe é ní àwẹ̀ lápákó mọ́ lórí.
Wọ́n sílẹ̀ náà yẹn fọ́lẹ̀. Ó yẹ kí n pa ẹ́ ni mo ṣe ń wọ ẹ̀. Ọmọ mi ò ní pa ẹ́. Wá kí ló tó pa?
Esther ọmọ wọn ni ẹbùn wọn so dáadáa, wọ́n mọra wọn dáadáa.
Ọ̀run làlà.
Ẹ ti sọ̀kò sórí ilé mi, ó ti di dandan kẹ́ gbóhùn onílé. Ẹ ti yí gbàgbàgbà fọ́lẹ̀ ní Esther lápapọ̀, ó di dandan kẹ́ gbọ́ gbà gbà gbà.
Ó kiri pàríre, ọmọ wèrè, tàjẹ́bẹ́jì, pínpín máa lá mi lọ, mú ní káńkákó, ó di oró sí oró.
Àpáàdì ìgbàlẹ̀rọ̀ ní sojú bẹ̀lìbẹ̀lì bí ẹni pé ọ̀jẹ́ bẹ̀rí. Adéfúnyẹyẹ mi ò sòròǹgà tí ṣe yẹ̀yẹ́ àwáwó oṣù ayé àjúbà yín o, ìyá mi ò sòròǹgà àjúbà.
Ó wà lówó lé mi ò ráyè ẹjọ́ lálẹ́ ìjọ torí Ọlọ́run.
Èmi wà lẹ́lẹ́jọ́, orí ọmọ pé o, ṣé wàá kọ́ mò ń bá sọ̀rọ̀ ni?
Yóò ṣe wà òkè.
Omi lọ́kùnrin mi bọ́jú afárá. Ìgbín ìṣẹ̀fà èrò ìgbín tó kù bọ́ọ̀rù. Àwọn ẹṣin náà sáré ògólótó gólótó làlújá.
Àìbínú títí ká jọgbọ́n èrùn, ẹnìkan ìbínú títí kó jọgọ́ta àwàṣẹ́. Padà síbi ẹ ti ń bọ̀.
Eré kílẹ̀ yẹ ń bẹ yẹ ẹsẹ̀ tẹ yẹ ń tù yẹ yẹ.
Mo sọ fún wípé mo lálàá pé mo jẹun lójú oorun. Nígbà tí mo dẹ̀ máa jí mo bá epo lọ́wọ́ mi.
Ọwọ́ èpo dè lára yìí ń bá ní lá, wọn látẹ̀jẹ̀. Ṣé bó ṣe jí tó gbépo yẹn, ó yẹ kó la ni.
Yẹ mo kú ọ.
Ó tí kú, bó tiẹ̀ jẹ́ kọ́kànlẹ̀ kú tẹ́lẹ̀ náà ni.
Kí ló dé tí pẹjapẹja yín ṣe ń da ibú láàmú? Kí ni mo ṣe fún yín?
Wo àrò gidigba tí ń bẹ lálẹ́ odò ìní pẹjapẹja wa fẹ́ pa.
Jáwọ́ lápọ̀n tí ó yọ kó gbómi lákàná. Ní tí ń ṣẹlẹ̀ sí ọ̀hún kò lè stọ́ọ̀pù o.
Kànnàkànnà ẹ̀yà ayé, ewu borí funfun ẹran àgbà. Béèyàn kan bá wá fi kíní fi ń ṣe ní sọ̀kò sẹ́yẹ àgbà.
Tí fún tẹ̀dọ̀ rẹ̀ yóò di oúnjẹ ẹlẹ́yẹ.
Babaláwo kan ń bẹ tí wọ́n ń pè ní agbọ́sẹsẹ fàyàlé. Ẹ̀pọ̀n àgbò rẹ tí ń mì tìtì yìí tó bá dọ́dọ̀ rẹ̀ mọ̀ pé kò ní í já.
Ayé ayé ọmọ ayé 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 ọmọ ayé. Gbogbo bímọ bímọ ẹ tẹ́wọ́ yín o.
Káyé ọmọ ló tọ́ àmì àṣẹ.
Orin la bí mo tún gbé náà sí ìyá mi dé.
Máa wí.
Mọ̀démọ̀dé o, òun ni tèwé adé o, mo bọ̀ mo bọ̀ ní tẹ̀bọ̀yì.
Mo ní iṣẹ́ ńlá kan tí wọ́n sì fún ọ, iṣẹ́ olókìkí tó gbóná ni.
Àjẹgbẹ́ ni gúnugún jẹbọ.
Àjẹgbín ní gúnugún ń jẹ̀bọ.
Lẹ́yìn lẹ́yìn ló ló bẹ́ ń so.
Eṣinṣin kì í mọ́ ní kó tó fọwọ́ lába.
Ayayaya orin Barrister. Eṣinṣin kì í mọ́ ní kó tó fọwọ́ ẹ̀ bà ni ẹ̀ àti wípé ojú rere la fi wò ó tẹrú tọmọ lẹ́sọ̀ọ́.
Olórin lẹ́yìn.
À ń kọ bastard orin.
A tún kọ bótò.
Ta lọ́ba?
Èmi lọ́ba.
Lórí àwọn ta ni?
Lórí yín.
Kò dúró rí wò olùsíkà náà ló so ọba lè dé tọ́jú sí o, Tinubu tọ́jú sí o, kò ní bàjẹ́ o.
Gbogbo nǹkan tó pa kalẹ̀ kí ló change? Èmi lọ̀gá, èmi ló lórí, ó dẹ̀ lè change ẹ̀. Èmi lọ̀gá o, ẹ jẹ́ kó mọ̀ pé èmi lọ̀gá o.
Àti wú àtọkọ ẹ̀, ṣé kò ṣe é pé orí yìí ti fa epo? Ọ̀ṣun mọ́ bá wọn sọ̀rọ̀ bẹ́ẹ̀, ó já wèrè. Kò ní já fún ẹ. Kò ní já fún ọ náà. Ó já máa ta ni, ó já wèrè. Kí ni wọ́n sọ jẹ́ báyìí?
Ásídì ìyẹn ti di wọ́wọ́wọ́.
Èmi gangan nìkà.
Máa kọrin pa wọ́n sá.
Èèwọ̀, kàkà kó lókìkí yìí, inú ẹ̀wọ̀n ló ti máa ṣe gbogbo ẹ̀.
Bó lè dogun kó dogun, bó lè dìjà kó dìjà, òun ni máa fi ṣe tó gbọ́dọ̀ bọ̀wọ̀ fún mi. Èmi ni mò ń kọrin, èmi láyé mọ̀, èmi láyé ń náwó fún.
Bàbá lọ́mọ kú ìkàlẹ̀ o, bàbá Kúdí, bàbá Sẹ́miu, bàbá Kúdí, bàbá Dùbánkúdí, ọmọ náà àdàgbà lọ́lá oníṣẹ́ ńlá. Ìyá ọlọ́mọ máa gbẹ́sẹ̀ ní kọ̀ọ̀kan ìfúnjòwò. Ọmọdé yìí olójúbọ̀ níròsì ẹlẹ́sẹ̀ Maradona.
Ẹ̀ńdà ẹnì kankan nígboro ayé o, lè yí tẹ́ àìtẹ́ lọ.
Dandan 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 lówó láyé, dandan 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 lówó, dandan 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 lówó láyé, dandan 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 lówó. Kí ló dálẹ̀? Ayé ò lè.